Ọgbọ́wọ́ Ọ̀rúnmìlà, ọ̀túnmẹ̀gẹ́ má lẹ́ẹ̀fẹ̀, mọ̀pọ̀ eléré mọ̀tún àbà, eégún onímọ̀ tí sẹ́màrìwò pàkó, òdu ní tì, ògbé ní tì, kínkín ẹyẹ òkun, òdùdù lórí elémèrè má bàa wò, jẹ̀gẹ̀jẹ̀gẹ̀ tẹ̀rí àkóṣù láyà obìnrin gúnyán jẹ ire. Oyè púpà òrì. Ẹ dákun, ẹ̀yin olóye, ẹ ní kí àwọn ọmọ ọba yìí ṣe gáfárà fún wa.
Ẹ wo ọba lọ́la, ẹ wọlé lọ ná, ẹ wọlé lọ.
Ẹ jọ̀ọ́ sà, ṣé mi lè sáré sọ̀rọ̀? Mo kàn kí n kàn sáré express ara mi.
No, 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 it's not allowed. Ifá ti ń sọ̀rọ̀ lọ́wọ́, wọn èyí lọ́rọ̀ mọ́ fálẹ́nu. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, excuse us. Awopọ̀nlé, kí ni Ifá sọ?
Ifá ti sọ̀rọ̀, àmọ́ ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí sọ sí ni lẹ́nu, ó buyọ̀ sí i.
Adífá, nígbà tí Adífá báyìí nísìn, tí Ifá dẹ̀ sọ ohun tó sọ, ẹ kí ni nǹkan ta lè ṣe sí i?
Ọ̀dà, ọ̀dà. Ifá ní ọ̀yẹ̀kú pàwòrì bí ẹni ń pakà, láéláé lọ́lọ́tàn ẹni tí í ṣe ni adé afọ́sọ̀ tí í ṣàbúrò lẹ́yìn olúọdẹ. Ẹbọ ni wọ́n ní kí wọ́n ó ṣe. Ẹ jẹ́ ká yàn ṣọ́ o, ẹ jẹ́ ká yàn tàfà, ọba nìkan ni ó lè gbéra ẹ̀ dọ́dọ̀ ẹ̀ràn. Ifá ní lóòótọ́ àwọn ọmọ ọba méjèèjì ni wọ́n yẹ lóyè, àmọ́ tá a bá ń sọ̀rọ̀ ọ̀rọ̀ ọlọ́ba jíjẹ, Ifá léyìí tó jẹ́gbọ́n ọ̀tọ̀ sí i, nítorí pẹ́lẹ́mì kúkúrú ni ìyún Adégbòye, tí ò sì yẹ kó gbé ọ̀rọ̀ òlú sáyà rárá. Ẹ má jẹ́ ń tàn yín, bádé bá gorí ẹ̀pẹ́rẹ́, kò ní lò ju òṣùpá 6 lọ lórí ìtẹ́ tí yóò fi sílẹ̀ wọ̀.
Adífá, nígbà tí Adífá báyìí nísìn, tí Ifá dẹ̀ sọ ohun tó sọ, ẹ kí ni nǹkan ta lè ṣe sí i?
Bẹ́ẹ̀ni, Ifá sọ wípé ẹdìyẹ ò pa bàtà mẹ́sẹ̀ kó rè dérè jó, adé abo lórí akérù lọ́ba, àwòrán lórí akérù mọ́ o, àwo ṣí àwo lọ. Ẹ wò, ẹ má jẹ́ ń tàn yín, wọ́n yìí fi ẹlẹ́mìí kúkúrú joyè ọba. Ẹ wo, àwòrán ṣetán, àwòrán relé o.
Awopọ̀nlé, ẹ ṣeun, ẹ ṣeun. Bó bá ṣe ń jẹ́ ẹ á tún máa ránṣẹ́ sí ọ. Ó ṣeun wa, ó kú ọ̀rọ̀ ìlú. Ó ṣeun o, Awopọ̀nlé, ó ṣeun o. Ò ní sílẹ̀ tẹ́ o.
Ẹ̀gbọ́n mi, farabalẹ̀ náà, ẹ dẹ̀ ń fret kí ló ń gbogbo wa. Ẹ ní láti fret.
Adélẹ́yẹ, kí ló fẹ́ sọ lẹ́ẹ̀kan yẹn nulẹ̀ náà?
Ah, nǹkan tí mi fẹ́ sọ nulẹ̀ lẹ́ẹ̀kan yẹn is just to let them know my mind. Èmi ò wá interested sí nǹkan tó kàn mí pẹ̀lú ọba ṣe. I'm just a bloody lecturer. I'm happy doing what I do. Sí nǹkan tó kàn mí máa lọ lá orí ikú, máa jẹ ṣìgìdì kan kiri. Kí ló kàn mí pẹ̀lú gbogbo rubbish life yẹn? Eh? That's all. I just want to lecture, impart knowledge to my students. Kò sí nǹkan tó kàn mí pẹ̀lú à ń ṣe ọba ṣe.
Adélẹ́yẹ.
Ẹ̀yin ló fit now.
Adélẹ́yẹ, ṣé ìwọ mọ̀ pé ó kàwé jù mí lọ? Láyé ìsìn, ìwé náà bí ń ṣe gbogbo nǹkan. Kódà Ifá lè mú ẹ nítorí pé ó kàwé jù mí lọ.
Ẹ má rò bẹ́ẹ̀. Kò follow. Ẹ wo bẹ́ẹ̀ ṣe rí.
Àárọ̀ gbọ́dọ̀ ọkùnrin. Ẹ̀yin gan lẹ dàbí kábíyèsí náà. Ẹ dẹ̀ ní experience gbogbo kíní òṣèlú wọ̀nyí àná. Kí lèmi mọ̀?
Ẹ̀yin ìlú, tí ẹ bá ń sọ pé ìlú, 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 àwa ni o. Torí pé onílù ò ní fẹ́ ó tú o. Gbọ̀ngbọ̀ngbọ̀n báyìí nísìnyí kan lọ́rọ̀. Ṣé ẹ rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? A ní láti wà diplomatic lórí ẹ̀ gan-an. Torí tí ẹ bá mọ bí ọ̀rọ̀ òkú sí ọ̀tọ̀ lọ́rọ̀ ni o. Tẹ́ ẹ bá wo sàkún ọ̀rọ̀ yìí, ẹ rí i pé it's like bẹ́ẹ̀ pé yẹn fẹ́ dọ́gbọ́n máa invite crisis sínú ìlú yìí. By the time tá a bá náà fẹ̀gbọ́n lè ta lọ má burú. Any reasonable woman bí wọ́n mọ̀ wípé ah, ó wrong, ó wrong. Yẹn sì tọ́jú olórí, ó gbọ́dọ̀ jẹ́ ọlẹ́ni tó lọ́pọlọ pípé o. Tó ń tàbí joyè náà rèé o. Ká fọwọ́ ara tún ara wa sí o. Ẹ jẹ́ ká rò ó dáadáa o. Ká má fi ẹ̀gbọ́n lẹ̀ lọ́mọ má burú o.
Ọ̀tún òsì, àmọ́ síbẹ̀síbẹ̀ kò sẹ́ni tó fẹ́ kú. Ẹ jẹ́ ká tẹ́ pẹpẹ ọ̀rọ̀ yìí níwájú àwọn ọmọ òye.
Impossible. A ní láti pe àwọn méjèèjì. Tí a bá pè wọ́n, wọ́n máa gbọ́dọ̀ ọbẹ̀ ń gbàgbá ọtí ni nà. Ọ̀rọ̀ tí ọ̀tún sọ yìí gangan òun ní kẹ́ ẹ jẹ́ ká yiri ẹ̀ wò.
Òsì kò ní bàjẹ́ fún ọ. Ọ̀rọ̀ wèrè ní máa yàtọ̀. Kèkú ṣe pé mo kú sọ nǹkan kan fún tẹ́tẹ̀tẹ́lẹ̀, ẹ wò bó náà ti tó ronú.
Ṣé ká wá fi ẹlẹ́mìí kúkúrú ká fi jọba lẹ̀ ń sọ ni?
Ìyálóde, ìwọ lọ dá ní. Àbọ́lọ́ ń pé ọjọ́ kò ń gbà tí ń mọ́. Tó gbé kakulétì ẹ̀mí ẹ̀ lé ọlọ́ni ló fi di pé ọ̀tá àmúra kankankankan. Ǹjẹ́ ẹ̀ lè bọ́ wí? Ọmọ yìí ní à ń pè ládé gan, pọ̀ ọmọ tí à ń pè ládé ni. Adé gan fúnra rẹ̀ gan láìfù ni. Ẹ̀mí ń bẹ lára adé gan. Tí ẹ̀ bá fẹ́ kú tòní tọ̀lá bá tí ẹ̀ bá gbádélé lórí, ẹ̀mí rẹ̀ ogun ó lè dọ́mọ ọlọ́jọ́ gbọ́rọ́. Kí ni ẹ fi ń ṣeré yìí?
Kò burú, síbẹ̀síbẹ̀ èmi sì ní ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ àwọn ọmọ òye. Ẹ pè wọ́n wọlé.
Ọ̀dà wo òsì máa ń pa àwọn ọmọ yìí wá.
Yande. Tí n bá wọlé sìn, máa sọ fún wọn straight on. Ẹ̀gbọ́n mi ni kẹ́ fi ṣe ọba, òun ni kẹ́ gbadélé lórí. Èmi ò wà interested. Ẹ yọ̀ǹda tèmi. Bẹ́ẹ̀ ni, ṣé wọ́n lè fi ẹ̀gbọ́n lé wọn á gbé kinní fún lórí àbúrò ni?
Ẹ̀yin ọmọba, ẹ máa wọlé bọ̀.
Ẹ̀mú Adégoróyè, ẹ jókòó. Ẹ ṣe rí.
Ẹ jọ sà, kẹ́ tó gbẹnu lọ́rọ̀, ṣé mi lè sáré sọ ọ̀rọ̀ tèmi sìn?
Why not?
Ok, ẹ ṣe gan ni. Ẹ ṣe rí, èmi o, tí ò bá tiẹ̀ sí pé wọ́n pé meeting ní wá important, torí mo ń lecture lọ́wọ́ náà ni pé kí n sáré wá attend, mo dé láti wá dá yín lóhùn ni. Ṣó ti yé yín sà? Ṣe rí èmi ò wá interested. Ṣó ti yé yín? Because ọ̀jọ̀gbọ́n science lèmi. I'm a science professor and I lecture in the university. Ṣó ti yé yín sìn? And nǹkan tí mo dẹ̀ ń lecture, ó dìrọ̀ mọ́ pé mi ò fẹ́ ní belief lórí gbogbo àwọn traditional stuff tẹ́ ń kó kiri, máa lá orí ìṣìgìdì máa, mi ò ní time gbogbo yẹn. Ṣó ti yé yín sìn? I'm a very modern man. I just want to live my life quietly. Ẹ̀gbọ́n mi òun ni oyè yìí tọ́ sí. Àbí ẹ wo ọba lójókòó yìí, ẹ wò wọ́n náà. Ẹ máa wo, èmi ò, ẹ jọ̀ọ́, mi ò wà interested. Ṣó ti yé yín? Ẹ̀gbọ́n mi, ẹ jọ̀ọ́, tó bá ti di ọjọ́ ìwúyè, ẹ send sí mi so that every other thing I need to do to support you, I'll do that. Bàbá o, kábíyèsí. Ẹ jẹ́ kí n lọ bá ṣe kitchen yẹn. All right, ẹ jọ̀ọ́, mi ìbílẹ̀.
No problem, no problem. Free. Tọ́ ìyálóde, ọ̀rọ̀ lọ́gbọ́n o.
Ẹ mo ní ìbéèrè tí mo sì fẹ́ béèrè lọ́wọ́ ọmọ.
No, go ahead.
Ọmọọba, ẹ wò, ká ní bí wọ́n ṣe dífá, àbúrò yín ní fámú, ẹ jọ̀ọ́, kí lẹ̀yin máa ṣe?
Irúfà wo nìyẹn? Irúfà wo ló máa fi èmi ààrẹ mọ́lẹ̀ tó máa lọ mú àbúrò mi? Ẹ fẹ́ dá wàhálà lẹ̀ ni. Ifá yẹn illegal ni ifá yẹn máa jẹ́ o. Illegal ni. Èmi ààrẹ, ẹ gbọ́ nǹkan tó sọ ni. Tẹ bá wọ àwọn méjèèjì, ta ló bá tọ́ sí? Ó lóun wá interested. Ifá wo ló máa lọ mú òun? Ẹ wọ, ẹ má dá wàhálà lẹ̀ o. In fact, ẹni tó bá ní mi ní dé adé àwọn bàbá ńlá mi yìí, tó bá gúnyán bí á lọ gbọ́ bẹ̀ lọ́rùn ni o. Ẹ má dogunlẹ̀ o.
Ó ti parí.
Má dogunlẹ̀ o.
Ah, ó ti parí. Ó ti parí. Kábíyèsí o. Kábíyèsí o. Kábíyèsí o.
Kábíyèsí. Kábíyèsí, èmi tẹ̀ lọ́rọ̀ kan tí mo fẹ́.
Ẹ dákun, ẹ jẹ́ kábíyèsí ọgbọ́n tí mo fẹ́ sọ. Ẹ dákun o, ẹ dákun o.
How are you, darling? Ti bínú. Ah, má bínú. In fact, ǹbá má tí ì dé nsìn tí ó bá yẹ pé mo tí ara mi kúrò láàfin yẹn ni. Honestly, mo láti jára mi gbà kí n tó lè dé nsìn ni.
Leave me alone, jọ̀ọ́. Ó dẹ̀ mọ̀ pé mi ò ní lè sùn, mi ò ní lè jẹun. I couldn't eat without you.
Olórí amọ̀lẹ́gbẹ́, má bínú náà.
Má máa pè mí lólórí amọ̀lẹ́gbẹ́ mọ́. Amọ̀lẹ́gbẹ́ lorúkọ mi. Kí ló ń dé tó ń pè mí lólórí amọ̀lẹ́gbẹ́?
Amọ̀lẹ́gbẹ́, ó ṣàfẹ́ kí n jọba ẹ̀ ṣá. Anyway, èmi gan náà ti sọ fún wọn láàfin pé mi ò ní interest, torí ẹ̀ mo ṣe fi wọ́n lẹ̀ bẹ́ẹ̀.
Ó dà bẹ́ẹ̀.
Obìnrin ṣá. Ṣé nítorí kí n má bàa fẹ́ ẹlòmíì ilé ẹ ló ṣe fẹ́ kí n jọba ẹ̀ ṣá?
Ìyẹn ní kọ́kọ́ o. Tó bá dọba ń sìn, wọ́n á máa sọ pé ìwọ ọkọ ìlú. A máa wá di wípé ilé tó ti dùn, tó ti lárinrin, ẹ̀ wá dàrú lórí ọ̀rọ̀ wípé àjọba àjọba olúwo nílé fọkànbalẹ̀. Irọ́ o.
Sí. Má làágùn jìnnà, ó jẹ́ obìnrin. Èmi gan ti decline intention mi pé mi ò jọba.
Jẹ́ kí n jowú. Ohun anílà náání. I mean, I can't afford to share you with other women. Mo ń wò lásán, inú ti ń bí mi, inú ti ń ó ti ń bí mi nú gidigidi. Mo ń ro ní o.
Ṣé torí ẹ̀ lára ẹ̀ ṣe wá ń gbọ̀n báyìí? Ẹ́ rọra máa jowú.
Ẹ jẹ́ kí n jowú. Obìnrin tí ò bá jowú, ọbẹ̀ ò lè dùn. Talking about the ọbẹ̀, nǹkan tí mo sè lẹ̀ lálẹ́ yìí ó lágbára.
Oh my God.
Poundo yam pẹ̀lú ẹ̀fọ́ rírò ẹlẹ́mìí méjì.
Oh baby. Ẹnu mi gan ti ń ṣomi lọ.
Ó yá, jẹ́ kí n bẹ̀ set table.
Ẹ jẹ́ kí n shower and I can do that.
Jẹ́ kí mi máa set table.
Okay.
While you shower. Pẹ̀lẹ́, mi ti ẹ̀ bèrè pé I was your day.
Ìyálóde kan báyìí, màmá nìyẹn. Ojú yìí mà tún dán sí kẹ. Ṣàlàáfíà lẹwà. Àánú mẹ̀má ènìyàn.
Ah, chief chief, ẹ̀yin náà wà pa.
Ìjọ mẹ́ta.
Ìjọ kan pẹ̀lú.
Báwo ni gbogbo ẹ̀?
A dúpẹ́ fọlọ́run o. Èmi ẹ̀ rí mi, mo ká ayé mọ́ bí ni. Nítorí mo ti mọ̀ pé every Friday ibi ilẹ̀ máa ń wà ní.
Ibi yìí ni.
Mo dẹ̀ ń kọjá lọ ni mo ní a gbọ́dọ̀ kọjá lójúde ọba ká má yà kọba. Ẹ̀yin ni.
Bẹ́ẹ̀ tí rí. Ẹ àmọ́ ṣá o, àwọn ọmọ yìí wọ́n tún wá ń pọ̀ sí ni.
Ọlọ́run ni, Ọlọ́run ló fi wọ́n jíǹkí mi. Kì í ṣe èèyàn, tó bá jẹ́ èèyàn ni á ti gbà wọ́n kọ̀ọ̀kan.
Ẹ àmọ́ ìyálóde, kí la fẹ́ fi ṣe oúnjẹ àgbà fún weekend yìí?
Ẹ sọ̀rí. Ẹ sọ̀rọ̀, kò sọ̀rọ̀, kò sí wàhálà. Ìgbádùn lẹwà yìí, tẹ bá fẹ́ ni kẹ tọ́ka sí ń bẹ̀ o. Ẹ tó bá ti jẹ́ yẹn ní problem.
Lémi nìkan. Ẹ máa jọ ẹ lójú. Mo bọ̀. Tó bá jẹ́ mo lè ṣe fọ́sọ̀ mẹ́rin ló yẹ kí n mú.
Ẹ má ṣe yẹn, àgbà ti dé.
Ó ti dé.
Ó ti dé.
Tó bá jẹ́ Position tó dáa láti dúró. Owó wàá bàjẹ́ jù.
Fọláṣadé.
Ṣé Fọláṣadé?
Fọláṣadé ni.
Fọláṣadé.
Fọláṣadé, bóò ni? Wo, kò sí wàhálà. Ṣọ́ra àwọn eléyìí lẹ́yìn èèyàn kò sí èèyàn mọ́ ni àwọn gangan lèèyàn. Ẹ jókòó, chief, àbọ̀ wá jókòó. Jókòó sáàyè ẹ. Ẹ kò burú, àtúmọ̀ ríra. Akẹ̀dẹ̀ máa máa ríra. Ó yẹ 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 yẹ.
Ìyálóde, mo busy. Mo busy. Ẹ kí ni kan fún ẹ oúnjẹ? Àìrọ̀, gbogbo nǹkan tó bá fẹ́ ni kò béèrè fún.
Pípí! Pípí! Ọ́ndì tí mo ní kó bá mi fọ̀ ńkọ́?
Mo ń sáré ṣe àwọn kankan ni. Mo ní tí bá ti ṣe tán kí n sáré fọ̀ ni.
Ẹ jọ̀ọ́, kí ni nǹkan tó ń ṣe lọ́wọ́ o?
Mo ń fọ aṣọ ni.
Ẹ gbà mí. Nínú aṣọ àti undies, èwo ló yẹ kó kọ́kọ́ fọ̀?
Ah, àwọn aṣọ yẹn pọ̀ o. Mo wá ní pé kí n sáré fọ̀. Nǹkan kékeré ló ń dì sí. Tí bá ti kó fì fì, mo ti fọ̀ tán.
Pípí! Ṣé o ti fọ aṣọ mi tán?
Mo ti fẹ́ fọ̀ tán.
So o ti fọ̀ tán? O ti fọ aṣọ mi tán? Ṣó yà wẹrẹ ni? Mo ní kó bá ń fọ ṣàbílẹ̀ ìyá wẹrẹ ni.
Hello, hello. Oúnjẹ tí mo rán ẹ ńkọ́?
Ah, àwọn ní kí báwọn fọ aṣọ, àwọn ní báwọn fọ oúnjẹ, ẹ̀yin ní kí báyìí rán oúnjẹ. Mo ní pé kí n ṣílẹ̀ ẹ̀kọ̀ọ̀kan ni. Bí ẹ sáré lọ.
Jọjọjọ, torí ọ̀nà ìṣẹ́jú mélòó ló fẹ́ tẹ̀kẹ̀ láti bá mi ra oúnjẹ tí mo fẹ́ jẹ? Orí ẹ yìí ni.
Ẹ kú báwọn ra
Àbọ̀ lórí burúkú lélẹ́yìí ni mo bẹ sọ̀rọ̀, ó bá mi sọ̀rọ̀ bí. Àbọ̀ lórí burúkú lélẹ́yìí ni.
Ó ṣe rí ẹ̀wọ̀n tẹ́wọ̀n ló ṣe wà lórí ẹ̀.
Kí ló dé? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Mọ́mì, mo ní kó bá mi róúnjẹ ni, kò dẹ̀ bá mi gẹ̀ẹ́tẹ̀ látẹ̀kọ̀.
Mọ́mí, ẹ lè imagine, láti àárọ̀ mo ti ní kí bọ̀bọ̀ ẹ bá mi fọ̀ wọ́n dì sí mi. Níṣẹ́ ló bá mi sọ story.
Mọ́mì, mo ní kó bá mi fọṣọ láti àárọ̀, kò ṣe kankan. Excuse ló ń give.
Ń gbọ́, kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Ìyàwó, àwọn ní kí báwọn fọṣọ, àwọn ní fọ ní, àwọn náà ní pé kí báwọn róúnjẹ. Mo ní ìṣẹ̀lẹ̀ kọ̀ọ̀kan ni. Bàbá náà mi.
Ẹ ló wá ń ṣe ńgbọ̀n ní kò ṣe iṣẹ́ mélòó náà gbé fún ẹ sí? Ṣé wọ́n sanwó oṣù fún ẹ ni? Èwo náà ti gbé lé ẹ lórí tọrùn ti wọ̀ ẹ́ nísìn tó lè ṣe kó ṣiṣẹ́ pápápá? Wọ́n ní kékeré lèèyàn ti kọ́ yàrá, wàá máa ṣe mẹ́lẹ́, wàá máa ṣe ranù. Kó lọ ṣe gbogbo tó bá ní kó ṣe, kó ṣe bó bá lè ṣe méjì pọ̀ pàápàá. Àbá síwín leléyìí ni kó má tẹ̀ jẹun tó máa lò lọ́la gan wà nù tọ́ ní kó ṣe tí ò ṣe. Àbí ṣé ẹ gbàgbé pé ọ̀la ni ìwúyè ọba?
Ah, rárá o.
Gbàgbé gbàgbé kẹ̀ òjọ́.
Ẹ wo, ẹjọ́, torí Ọlọ́run, mo fẹ́ kẹ́ ẹ múra lọ́la, kẹ́ máa kó tó, nítorí wípé ibẹ̀ yẹn á le jù. Mo fẹ́ kẹ́ débẹ̀ kí irú yín pàápàá kó ṣọ̀wọ́n bẹ́ẹ̀. Torí pé àwọn lọ́balọ́ba wọ́n ń bọ̀ ń bẹ̀ o.
Irọ́ ni o.
Mo fẹ́ kẹ́ padán lọ́la débi wípé èmi nìkan ni kí n wálé kẹ́yìn sọ̀rọ̀.
Ìyẹn ò ṣe wọ́n máa gbà lọ́la yẹn.
Mọ́mì, kò sí wàhálà. Ọlá yẹn.
Ó yẹ kẹ́ trust mọ́mì, no be today.
Mọ́mì, ọlá yẹn kò Ẹ̀yin má wọrí.
Kí fọkàn balẹ̀. Èmi ò àní lẹ́yìn ọmọ kò tún sọ́mọ.
Ọmọ kò di màmá kẹ́.
Gbogbo aráàlú rẹ̀ pátá, mo kí gbogbo yín o.
Àsìkò tá a jẹ ọba tuntun, ọba wa Adégbòyè Adégoróyè Ọ̀kánlọ́mọ kẹfà ti ìlú Ìlẹ́rẹ̀ yìí. Ọ̀kárẹ̀, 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 wọ́n ní ìlú wa yóò rojú o. Wọ́n ní ìlú ọ̀ráyè. Wọ́n ní nílùú Ìlẹ́rẹ̀ wọ́n lẹ́kọ̀ọ́ òkè bí eku. Wọ́n lẹ́jà òkè bí ẹja. Wọ́n lọ́mọ ènìyàn yóò fọhùn bí ọmọ ènìyàn. Wọ́n ní àgbọ̀n tọwọ́ àlàbòsù yóò fi pọmọ lára. Wọ́n láboyún olúfẹ́ bìtìbìtì rẹ o. Wọ́n ní olóòótọ́ ńlá pé fá, olóore là pèsè ọ̀dàrà, gbàjàbọ̀mí ńlá pọ̀gùn, mágbéni ti ńlá porí ẹni. Ẹ̀là gẹ̀jẹ̀gẹ̀jẹ̀ dí abọ́lómi tútù tó ń tilé ọ̀run bọ̀ àlẹ́ ayé, ó fẹ́ wá jọba, ọjọba tán. Ǹjẹ́ kí la abọ́lómi tútù tó ń ṣe? Ẹ̀là gẹ̀jẹ̀gẹ̀jẹ̀ abọ́lómi tútù ò táyé ṣe. Ẹ̀là gẹ̀jẹ̀gẹ̀jẹ̀ lásìkò ọba wa tuntun yóò tún lé ayé gbogbo wa ṣe o. Bó ṣe jẹnu.
Gbogbo ọmọ ìlú Ìlẹ́rẹ́, a kú oríire òní o. Kábíyèsí, bó sọ̀rọ̀ kan àbí méjì, ẹ bá ọmọ ìlú Ìlẹ́rẹ́ sọ.
Òní òun ṣe ọjọ́ ọ̀rọ̀.
Kábíyèsí, ẹ fi nǹkan kan, ẹ fi nǹkan.
Ẹ̀yin aráàlú Ìlẹ́rẹ́, mo kí yín o.
Kábíyèsí o.
Lásìkò tèmi Adégòkè Adégoróyè Ọ̀kanlọ́mọ kẹfà, ẹ rí ṣe, ẹ rí jẹ, ẹ rí mu, yóò dáa fún yín. Ó tán lẹ́nu, ó kù níkù.
Kábíyèsí o, kábíyèsí o.
Ẹ wò, ẹ wò, ẹ̀yin ọmọ, ẹ dìde, ẹ kí kábíyèsí, ẹ kí kábíyèsí. Ẹ yíká ọ̀tún, kẹ yíká òsì, ó yá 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 yá.
Ẹ̀lẹ́, yóò dáa fún yín. Àwọn wo leléyìí ọ̀tún?
Kábíyèsí, àwọn ọmọ ìyálóde nù, wọ́n pọ̀ jù báwọn lọ, wọn ò wá tán ni.
Bẹ́ẹ̀ ni, wọ́n pọ̀ jù bẹ́ẹ̀ lọ, kábíyèsí.
Yóò dáa fún yín. Ẹ̀rí bá ti ṣe ilé eré o, ọkọ rẹ o, bẹ́ẹ̀ bá lọlé ìwọ dúró lẹ́yìn.
Owó wà lọ́wọ́ mi ní fún ọ. Kábíyèsí o.
Kábíyèsí o.
Kábíyèsí o.
Kábíyèsí o.
Kábíyèsí o. Ẹ kú tọ́jú bàbá. Ẹ kú tọ́jú bàbá. Mo rọ́wọ́ yín lára bàbá mi.
Ẹ ẹ ah ẹ ò sì dà.
Kábíyèsí, ó ti lọ sí local government, ẹ sọ pé kó lọ.
Ẹ ah, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ó tọ́ ni èmi náà mo rán. Aha, aha. Lẹ́tà tí mo ní kẹ́ ẹ mú lọ sí state nípa àwọn sports festival tá a la fẹ́ máa ṣe, báwo lè yín àbọ̀ ẹ̀?
Ìtorí ẹ̀ náà ni àṣẹ wa, kábíyèsí. Bẹ́ẹ̀ ni, inú àwọn gọ́fìmẹ̀ntì dùn fún youth development program tá a fẹ́ ṣe. Pàápàá wọ́n tún wá jẹ́ kó yé wa wípé àwọn ṣetán láti support sport program wa. Wọ́n láwọn dúró tán ni o, àwọn ṣetán láti ta tán sọ́dọ̀ wa ni.
Mi sọ fún yín.
Kábíyèsí.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ kábíyèsí.
Tí àwọn ọmọ tí a ní tó jẹ́ jáde yunifásitì, ta ní ká kọrúkọ wọn fún.
Kábíyèsí.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ kábíyèsí.
Kábíyèsí, èsì pé ẹ ní àrùn.
Ẹ̀jẹ̀ ń jáde mi wọ ọmú yín méjèèjì.
Kábíyèsí.
Ẹ̀jẹ̀.
Ẹ̀jẹ̀ máa ní.
Ẹ pẹ̀lẹ́, ẹ gbórí òkè díẹ̀, ẹ gbórí òkè bẹ́ẹ̀.
Ẹ gbé sókè. Ẹ pẹ̀lẹ́ kábíyèsí. Kábíyèsí.
Àní kẹ́ bá mi wò wọ́n.
Olórí, ẹ máa lọ́nu lé, ẹ máa lọ́nu lé. Ẹ wọlé lọ, ẹ wọlé, ẹ wọlé lọ, olórí. Àní ẹ wọlé lọ, olórí.
Ẹ máa wọlé lọ. Kò sí nǹkan kan. Kò sí nǹkan kan.
Wò wọ́n o.
Kábíyèsí, kábíyèsí, kábíyèsí.
Ìyálóde. Lọ tilẹ̀kùn.
Ọtún kí ló tilẹ̀kùn? Kò dáná, kò dáná.
Ti dáadáa, má jẹ́ nìkan kọ́ wá o.
Kábíyèsí o.
Kábíyèsí mo sí.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ dìde, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ má pè mí kábíyèsí, mi ò ní interest tó ti yẹ yín sìn. Ẹ má pẹ́ bá máa pàrọwà oyè fún mi bí.
Adélẹ́yẹ.
Ó sì àgbà máa sọ̀rọ̀ bí èwe ni òun náà máa pè ń kábíyèsí kó lè má wọn láà.
Dákun mọ́ bínú. Kábíyèsí, kábíyèsí o, ẹ̀yin lọ́ba tó sí ìran bàbá yín níjọba ńlẹ̀ yìí. Wọ́n ti manipulate ọba rí nílẹ̀ yìí tó jẹ́ wípé ìlú òrójú, ìlú òráàyè, gbogbo aboyún tí wọ́n ń bímọ báyìí wọ́n ń kú ni.
It's even more than that. Ah, kábíyèsí, tẹ́ ẹ bá máa tó ṣẹlẹ̀ lọ́dún náà lọ́hùn, ẹ̀ ní gbàdúrà kí orí ọ̀sẹ̀lẹ̀ mọ́. Àwọn míín wà tẹ́ pé a ti mọ̀ wọ́n for donkey years, tẹ́ pé èèyàn gíga ni wọ́n, wọ́n tẹ́lẹ̀ wọnú ààfin báyìí, wọ́n kúrú wá ni. Ẹlòmíì àní wọ́n máa jẹun báyìí, àníyàn sán ẹ̀kọ́ eyín yọ láì sàgbàlagbà.
Àjọ torí Ọlọ́run, ẹ wo, ẹ spare mi ní gbogbo gibberish yẹn. Wo èèyàn ń kúrú, ó ń ṣe kí ni, dwarfism náà ń pè tó ti yẹ yín, ìyẹn ò ní anything ṣe pẹ̀lú òye.
Kábíyèsí, ẹ̀tọ́ yín ni, it's your birthright. Kò sẹ́ni tó lè dùn mọ́ yín lọ́wọ́. Ẹ jẹ́ n sọ kínní kan fún yín o. Tẹ́ ẹ bá fẹ́ àlàáfíà fún ìlú wa, tẹ́ ẹ bá fẹ́ kí ìlú wa kó máa lajú sí i, ẹ ní láti agree pẹ̀lú wa ni. The reason is this: ṣe rí àwọn bàbá bàbá yín, wọ́n ti fègún lélẹ̀, wọ́n ní pé lẹ́yìn àrọ́mọdọ́mọ àwọn, anybody ò gbọ́dọ̀ gorí ìtẹ́ náà. Ibo lẹ fẹ́ ká fojú sí? Kí lẹ fẹ́ kó ṣẹlẹ̀ ní ìdẹ̀gbọ́ tó sì ṣàlàyé fún ẹ̀kan pé ó ti ṣẹlẹ̀ rí tó ló mọ́ dá wa láàmú.
Look, mo ti ẹ jọ torí Ọlọ́run, ẹ̀gbọ́n mi nìyẹn, within 6 months tó jọba, òun ló kú yẹn, tó yọ ẹ̀jẹ̀ mú, tó ṣe kí lè fẹ́ kémi look, kí ló máa bá yín ṣe, máa gbó ṣìgìdì kiri, máa tọ́ epo láàfin, máa jẹ orí ẹja, kí ni gbogbo rubbish yẹn?
Kábíyèsí.
I'm a lecturer.
Kábíyèsí, tẹ̀gbọ́n yín tẹ̀ ń sọ yẹn, ó nídìí.
Ifá ti sọ̀rọ̀, àmọ́ ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí sọ sí ni lẹ́nu, ó buyọ̀ sí i.
Adífá, nígbà tí adífá báyìí nísìn, tí ifá dẹ̀ sọ ohun tó sọ ẹ, kí ni nǹkan ta lè ṣe sí i?
Ọ̀dà ọ̀dà. Ifá ní ọ̀yẹ̀kú pàwòrì bí ẹni ń pakà láéláé lọ́lọ́tàn ẹni tí ń ṣe ni adé afọ́sọ̀ tí í ṣàbúrò lẹ́yìn olúọdẹ. Ẹbọ ni wọ́n ní kí wọ́n ó ṣe. Ẹ jẹ́ ká yàn ṣọ́ o, ẹ jẹ́ ká yàn tàfà, ọba nìkan ni ó lè gbéra ẹ̀ dọ́dọ̀ ẹ̀ràn. Ifá ní lóòótọ́ àwọn ọmọ ọba méjèèjì ni wọ́n yẹ lóyè, àmọ́ tá a bá ń sọ̀rọ̀ ọ̀rọ̀ ọlọ́ba jíjẹ, ha, Ifá léyìí tó jẹ́gbọ́n ọ̀tọ̀ sí i, nítorí pẹ́lẹ́mì kúkúrú ni ìyún Adégbòye, tí ó sì yẹ kó gbé ọ̀rọ̀ òlú sáyà rárá. Ẹ má jẹ́ ń tàn yín, bádé bá gorí ẹ̀pẹ́rẹ́, kò ní lò ju òṣùpá 6 lọ lórí ìtẹ́ tí yóò fi sílẹ̀ wọ̀.
And ṣé ẹ mọ̀ pé níjọ́ yẹn tá a ní kẹ́ ẹ excuse wa, bàdí náà tẹ padà wọlé, ẹ allow anybody láti sọ̀rọ̀, yín lẹ kọ́kọ́ sọ̀rọ̀. Immediately tẹ́ ẹ sọ̀rọ̀ tán, lẹ bọ́ síta. Bẹ́ẹ̀ sì ti bọ́ síta, ṣe ń pa àwa náà gẹ́gẹ́ bí olóyè onílù òní fi ó tù, a lè máa wọ ọ̀rọ̀ fáràn, a ní láti máa bẹ́gbọ̀n yín sọ̀rọ̀. Ìgbà tá a bẹ́gbọ̀n yín sọ̀rọ̀.
Ọmọọba, ẹ wò, ká ní bí wọ́n ṣe dífá, àbúrò yín ní fámú, ẹ jọ kí lẹ̀yin máa ṣe?
Irúfà wo nìyẹn? Irúfà wo ló máa fi èmi ààrẹ mọ́lẹ̀ tó máa lọ mú àbúrò mi? Ẹ fẹ́ dá wàhálà lẹ̀ ni. Ifá yẹn illegal ni, ifá yẹn máa jẹ́ o, illegal ni. Èmi ààrẹ, ẹ gbọ́ nǹkan tó sọ ni. Tẹ́ bá wọ àwọn méjèèjì, ta ló bá tọ́ sí? Ó lóun wá interested. Ifá wo ló máa lọ mú òun? Ẹ wọ, ẹ má dá wàhálà lẹ̀ o. In fact, Ẹni tó bá ní mi ní dé adé àwọn bàbá ńlá mi yìí, tó bá gúnyán bí á lọ gbọ́ bẹ̀ lọ́rùn ni o. Ẹ má dogunlẹ̀ o.
Ó ti parí.
Má dogunlẹ̀ o.
Ah, ó ti parí. Ó ti parí. Kábíyèsí o. Kábíyèsí.
Now, can you see whose fault? And kò sí alternative fún wa o, kábíyèsí. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ ẹ́ dá, kò sí alternative fún wa náà, ẹ̀yin náà ló tọ́ sí.
Bẹ́ẹ̀ni, and glory ló dẹ̀ jẹ́ fún ló wa yìí tí ọ̀jọ̀gbọ́n bírú tí yìí tó mọ̀wé tó bá jọba, and it will add more to your prestige.
Àti pé all this what you are saying that I am a lecturer, ṣé ẹ mọ̀ wípé ọba gan adé àjẹlù is part of lecturing, don't you know? Àwọn fẹ́ máa kọlù ni ẹ kábíyèsí.
Ọba wa ni.
Ah, kábíyèsí o, Àwa ń ra àfẹ́gbádá
Kábíyèsí. Orí mi o, orí mi rèé o, ká ní ọpẹ́ lórí o, tí bàtà ọpẹ́ lẹ́sẹ̀ o.
Kábíyèsí o.
Kábíyèsí.
A lọ sọ fún gbogbo olùpẹ́ ti gbà.
Ọba rán ni níṣẹ́, odò ọba kún. Iṣẹ́ ọba rèé kò ṣeé má jẹ́, odò ọba rèé kò ṣeé rọ́lù. Ah, Olúwa wa kọ́ mi mọ̀ ṣe.
Ọmọọba tẹ ọmọọba owó, ọmọọba òye, ọmọọba mọ́gàjí ọ̀tá ilégbèjì àdá òkè ò jẹ́ òkè òmu. Gbogbo nǹkan táwọn olóyè sọ pátápátá ni mo gbọ́, but from this you look, ó dàbí pé o ti conclude ní mind ẹ wípé o máa jọba, because I can see that you have no choice. Nǹkan tẹ́mi kàn fẹ́ kó ṣe fún wa ni wípé kó o rántí ìlérí tó o ṣe fẹ́mi àti ọmọ ẹ, èmi àti Gbadégẹṣin. O ti ṣèlérí fún wa wípé o ò ní jẹ́ kí nǹkan kan kó come in between us. Èmi ò ní fẹ́ kó gbàgbé, toró ní ohun tèmi náà rí tí mo fi ní pé kó o má jọba o.
Balógun, ẹ wá gbà mí lọ́wọ́ balógun yìí ti balógun sáà promote rẹ sí ni. Ẹ̀yin ọmọ ẹ̀ rẹ́rìn ni.
Iṣẹ́ tí wọ́n gbà ni.
Ẹ̀yin ọmọ rẹ̀ ni. Kábíyèsí o.
Kábíyèsí o. Kábíyèsí o. Kábíyèsí o.
Olórí, kábíyèsí o.
Olórí. Kábíyèsí o.
Ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó. Ẹ̀yin olóyè mi, ẹ ṣé, mo dúpẹ́ dúpẹ́, ẹ kú àdúró tì mí. Ẹ kú àdúró tì mí. Orí adé á gbè yín.
Àṣẹ kábíyèsí.
Àsìkò mi á tù yín lára.
Àṣẹ.
Àwọn aboyún ilé wọn máa bí wẹ́rẹ́.
Àṣẹ.
Àwọn àgàn náà wọn á dẹ̀ máa tọwọ́ àlàbò sùn.
Àṣẹ.
Ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. Ẹ kú àdúró tì mí.
Kábíyèsí, ẹ ṣeun. Gbogbo òrè tẹ ẹ wú pátá, ntẹ ẹ wú lẹ́nu àti ntọ́ wà fún gbogbo ẹ̀ ní ọ̀sẹ̀ mọ́lù ìlà.
Àṣẹ.
Ìgbà yóò tú àlà.
Àṣẹ. Àṣẹ.
Ọ̀tún. Ó tiẹ̀ ti ń tù wá lára báyìí báyìí báyìí.
Káre káre.
Láàárọ̀ èní òun lára àpẹẹrẹ kó tù wá lára.
Báwo ni? Kí làpẹẹrẹ tí ẹ rí o?
Láàárọ̀ yìí, oníṣẹ́ gómìnà la rí. Wọ́n ní kí wọ́n gbé ọkọ̀ tuntun kẹ́ndẹ́nẹ́ kí wọ́n gbé fún yín.
Bẹ́ẹ̀ni kábíyèsí. Kábíyèsí, òótọ́ ni, kódà ọkọ̀ òun ìjọra lára rẹ̀ o. Ó ní extra tire, ó ní jáàkì, ó ní wíṣpánà, ó tún ní kíní jẹ́ fi.
Kódà kò fẹsẹ̀ rìn rí àfi wíwá tábà àfi.
Bẹ́ẹ̀ni, lẹ́yìn ìkórìn wá ààfin, bí wọ́n ti ń gbé bọ̀ láti ìlú èbó báyìí, wọ́n kà jálẹ̀ sọ́dọ̀ gómìnà ni wọ́n tún agbèdé àì èbó ló gbé.
Ń bo ló wà?
Ó wà ń ta kábíyèsí.
Ìta ló wà.
Ó wà ń ta. Ó wà ń ta kábíyèsí.
Mọ́tò tuntun.
Ẹ jẹ́ ká lọ wò kábíyèsí.
Ẹ ká lọ. Ó yá, ó yá.
Ayé bí olórí gan, ayé bí olórí, ó tiẹ̀ níbi orí kan bẹ́ẹ̀.
Kábíyèsí o.
Ẹjọ́ lórí ọkọjá, ẹjọ́ lórí ọkọjá, ẹjọ́ lórí ọkọjá.
Ah.
Ọbẹ̀ kọ́ lórí ni.
Kábíyèsí o.
Ọ̀tún, jọ má bínú pé mo dẹ́ dúró.
Ìbínú àìbínú kẹ, olúwa mi lè bínú. Bẹ́ẹ̀ ní dúró di next week nǹkan déédéé ara mi ló ṣe. Kábíyèsí o.
Ẹ ń pa ti ọ̀rọ̀ àwọn youths ìlú yìí, gbogbo wọn rí gbogbo akitiyan tó ń ṣe.
Ó dàbẹ̀, ó dàbẹ̀, wọ́n ń gbìyànjú, wọ́n ń try.
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o, ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé. Kábíyèsí o. Ah, olóyè ọ̀tún.
Ìyálóde.
Kábíyèsí.
Ẹ
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí.
Ọba ń kí yín, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ah, ah. Ah, ìyálóde.
Kábíyèsí.
Ah, èwo ni?
Ah, àwọn ọmọ mi.
Wọn náà gbé tiẹ̀ yọjú báyìí, ẹ yà fúnra yín díẹ̀ díẹ̀, ẹ yà gbé tiẹ̀ yọjú
Ẹ ṣé gbogbo ojú yín ló ti yọ? Àwọn ọmọ mi yìí ni wọ́n ní àwọn ní ẹ̀bùn kan táwọn fẹ́ fún kábíyèsí, ìyẹn náà ṣe tẹ̀lé mi dé ààfin.
Àwọn dáadáa nù ẹ̀ láì sọjọ́ òbí.
Ọmọ dáadáa tiẹ̀ ni ó tiẹ̀ rẹ́rìn-ín orí bóyá rẹ́rìn músẹ́ bóyá.
Kábíyèsí o, kábíyèsí o.
So, okay, ẹ wo, ẹ jẹ́ n ṣàdúrà fún yín. Ẹ gbó ẹ tọ́.
Àṣẹ.
Ẹ rọ́kọ rere fẹ́.
Àṣẹ.
Ó ṣoyún ẹ fẹ̀yìn gbọmọ.
Àṣẹ.
Gbogbo àníyàn yín lọ́lọ́run á dá yín lóhùn.
Àṣẹ.
Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni.
Ẹ ṣé kábíyèsí, ṣé ẹ ti rí báyẹn o? Àdúrà lẹ ti gbà, ó yá, ẹ máa nìṣó ń ta dèmí.
Yóò sì mọ yín. Kábíyèsí, ẹ̀ tí ẹ̀ fi kún fún ẹ pé ìjọba ti lọ́kọ kò ní bọ́ lọ́rẹ̀.
Àwọn ọmọ ìyálóde yìí gbà.
Ẹ dúró dèmí ni o.
Wọ ẹ̀yin ẹ kó àkíní lẹ̀.
Bọ ẹgbẹ́ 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 ẹgbẹ́. Ó tiẹ̀ tí wàá dá tí ìyálóde wà mí sìn nítorí gbogbo nǹkan tí mo ṣe ń bá ẹ sọ tẹ́lẹ̀. So ó dà yẹn pé ẹ̀yin àti ìyálóde ẹjọ́ panu pọ̀, à á gbèrò bá ṣe máa ṣe ran àwọn youth yẹn lọ́wọ́. So nǹkan tá a bá tẹ̀ wá fẹ́ ṣe fáwọn ọ̀dọ́, ẹjọ́ yanjú ẹ̀.
Ah, lórí ọ̀rọ̀ àwọn ọ̀dọ́, à á yanjú ẹ̀, àbí ọ̀tún?
Mo ń rò wípé bóyá kí Gbádégẹṣin ọmọ wa kó máa lọ sọ́dọ̀ àbúrò mi l'Amẹ́ríkà. Ṣùgbọ́n tó bá wà ń bẹ̀ tó further education ẹ̀, by the time tó bá máa fi padà, he will be a better king after you.
It's okay.
Ṣé dẹ̀ mọ̀ káàbùrò mi náà ní choice but to take care of him? Gbogbo ohun tó dà lé ní, gbogbo bó ṣe dá Amẹ́ríkà, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lé ayé ẹ̀ pátápátá, ṣé mọ̀ pé ìwọ náà ló ṣokùnfà gbogbo ẹ̀? So this is payback time.
It's okay.
Kí ló yẹ pé gbogbo ọ̀rọ̀ tí mo sọ látàárọ̀, "It's okay, it's okay" ló ń sọ? What is wrong with you? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Ọ̀rọ̀ ìlú náà ni mo ń rò.
Ọ̀rọ̀ ìlú? Kí ló ṣèlú? Ìlú wà òkè náà, ìlú wà lálàáfíà, kò sí wàhálà, kò sógun, kò sọ́tẹ̀, kò sí nǹkan kan. Ìlú tòrò, ó túbà, ó túṣẹ. Kí ló ń rò nínú ọ̀rọ̀ ìlú?
Ọ̀rọ̀ ẹ̀rọ ọmọ bíi wa yìí náà ni. But just imagine kó jẹ́ ẹ̀gbọ́n mi nìkan ní lọ́wọ́ bàbá mi. Kí ni bá ṣẹlẹ̀ nígbà tẹ́gbọ́n mi kú? Kí ni bá ṣẹlẹ̀?
Àwọn ìlú ti sọ fún ẹ pé kò lọ fẹ́ yàwó mi, àbí? Wọ́n ti sọ fún ẹ wípé kò lọ fẹ́ yàwó mi, kò bẹ̀rẹ̀ sí ní bímọ.
Sí, kò sẹ́ni tó ní kí n lọ fẹ́ yàwó lé ẹ̀. But àwọn ìlú kan fi yé mi wípé ọlọ́mọ kan ò yàtọ̀ ságàn. Yes, I mean, imagine. Eh? Kó má sí èmi nígbà tẹ́gbọ́n mi ti kú, kí ni bá ṣẹlẹ̀?
So ẹ̀ ń rokúrò ọmọ mi ni? Ah, so òun rò pé kọ́ ọmọ tí mo bí lè kú? Òun rokúrò ọmọ tí mo bí?
Excuse me. Báwo ni màá ṣe máa ro kúrò ọmọ ara mi? Àbí kì í ṣe ọmọ tèmi náà? Ṣé kì í ṣe ọmọ mi ni? But I mean, you just imagine. Eh? Kí nǹkan tiẹ̀ lọ ṣẹlẹ̀ sí ọ̀tá ọmọ mi, ta ló máa continue lineage mi? Yes.
Èmi mọ̀ pé ó máa dé level, but it's alright. Gbogbo ntẹ́yìn ìlú, èmi ò mọ̀ pé ń tó rò lọ́rọ̀ ìlú ni mo ṣá mọ̀ pé ìlú ìtúbà ó túṣe. Èmi fẹ́ sùn tèmi.
Anyway, nǹkan tẹ́bi tí ẹ fẹ́ sọ ni pé tó bá dọ̀la, àtúnjọ lọ ṣe test lọ́dọ̀ doctor. Ṣó ti yẹ?
Lẹ́yìn ọdún mélòó? Jọjọjọjọ, jẹ́ kí n sùn tèmi.
Anyway, ṣe sùn mọ́ mi lọ bí eléyìí tẹ̀lé wa lọ́wọ́ ó lè wà.
Ẹ pẹ̀lẹ́, ẹ ẹ jọ, Dr. Àdàbà tán ló ń dúró dè mí kan.
Actually, kábíyèsí, Dr. Àdàbà wọ́n wà indisposed. Wọ́n ṣe surgery kan. So àwọn náà wá rán mi pé kí n wá in his place.
All right, that's all right. Ẹ ṣe doctor lẹ́yìn náà?
Bẹ́ẹ̀ni, I'm a doctor, Dr. Adéwùmí, sir.
That's splendid. Adéwùmí.
Yes, sir. Result test ẹ ṣe.
Okay.
Òun ni mo actually mú wá.
Oh, I see.
Yes. Kábíyèsí, sir.
Ẹ ṣé. Mi ò kí máa understand àwọn medical writings yín wọ̀nyí. Can you just read it, read it for me, please?
Sorry about that, sir. Okay, sir. Actually, according to the test tí wọ́n carry out lórí yín, ó fi hàn wípé ẹ dángájá lọ́mọkùnrin.
Yes.
Ẹ pé dáadáa, sir.
Thank you.
Yes, sir. Gbogbo nǹkan ọmọkùnrin yín ló ṣì wà intact.
Oh, that's all right. In fact, you see, mo ti ṣe test yìí severally pẹ̀lú ìyàwó mi.
Okay.
Up to seven times.
Okay.
But she kept insisting pé kí n ṣe. Eh? Wàhálà yìí obìnrin ti pọ̀ jù. Anyway.
Àwọn obìnrin nìyẹn.
Pẹ̀lẹ́.
Yes, sir. Kò sí problem, sir. No problem about it. Even tí wọ́n bá pé ẹ kọlu ọmọ 16 years old, ó máa pẹ́ ṣe. Okay.
Really?
Yes, sir. It is that good, sir.
Oh my God.
Your result is that good.
Oh my God. That's splendid. Ṣé ọmọ ìlú yìí ni wọ́n?
Ah, bẹ́ẹ̀ni, sir. Actually, agboolé Láfẹ́wá nílùú yìí ni mo sọ.
Ah, Láfẹ́wá.
Bẹ́ẹ̀ni, sir.
That is interesting. Ìpè a ní lovely products báyìí nílùú yìí.
Oh, thank you. Thank you.
Okay. Ọkọ ẹ̀ ńkọ́?
Wọ́n ti ṣe aláìsí láti bí ọdún 4 sẹ́yìn.
Oh, sorry to hear that. I'm so sorry to hear that. So, and you are not married since then?
No, sir. No. No.
Okay. Wá olùgbò. Ọmọ mo lọ sínú yìí o. Ẹ tẹ̀lé wọn. Ẹ tẹ̀lé wọn.
All right.
Ẹ pẹ̀lẹ́, ẹ máa wọlé.
Yes, sir.
Ṣé Adé wù ẹ́ lóòótọ́?
Talọ́lá ò wù. Ó wù mí o. Àmọ́ ó kàn jẹ́ wípé ilé ọlá ní ìyọnu ni.
Ah, ah. Ìyọnu olówó ó sàn ju ti tálákà lọ.
Ẹ dẹ̀ tún rí yẹn sọ lóòótọ́.
Anyway, nǹkan tó wà ń bẹ̀ ni pé mo fẹ́ fi ẹ́ ṣe olórí láàfin ni, kì í ṣe ọ̀rẹ́ ìkọ̀kọ̀.
Kábíyèsí.
And ọmọ mélòó ló bí fún ọkọ ẹ̀ tó ṣolóògbé?
Ọmọ mẹ́ta ni.
Really interesting. Now, mo fẹ́ promise ẹ pé màá da àwọn ọmọ ẹ pọ̀ mọ́ àwọn ọmọ tọ́ láàfin.
Kábíyèsí, really?
Honestly, darling, I mean it. You like that? Adéwùmí. Ah, Olúwa ṣeun, ara mi dẹ̀ sílẹ̀.
Kábíyèsí, ẹ̀rù ń bà mí o. Ẹ̀rù olórí amúlẹ̀gbẹ́ ni. Mo ti fẹ́ máa fura wípé lemọ́lemọ́ mi ti ń pọ̀ jù lẹ́nu ọjọ́ mẹ́ta yìí láàfin. Mo ti ń wá bí jù. Wọ́n ti fẹ́ máa fura wípé nǹkan kan wà láàrin èmi àti yín gan.
Farabalẹ̀, tó ti yẹ, ọba bá lórí ohun gbogbo. Ìwọ má wọrí nípa yẹn, ṣó ti yẹ ń sìn.
Ẹ jẹ́ kí n máa lọ because Mo wà on call later on. Mo dẹ̀ ṣe máa lọlé lọ change kí n tó lọ sí hospital.
Anyway, tó bá dọ̀hún, kó bá mi kí Dr. Adaba. Ṣó ti yẹ?
Ẹ má bínú ma. Kábíyèsí ní àwọn fẹ́ rí anybody for now.
Kábíyèsí ló wọ́n fẹ́ rí anybody. So èmi jọ anybody lójú ẹ̀? Mo béèrè lọ́wọ́ ẹ̀ ni, èmi jọ anybody? Kó lọ́nà kó jẹ́ kí lọ́rọ́.
With all due respect, ma, but mi ò ní lè yí àṣẹ kábíyèsí padà.
Ẹ gbà mí, ìwọ ordinary guard.
Kábíyèsí.
Ó sọ fún mi pé mi ò lè wọlé lọ rí ọkọ títí.
Ohun olórí nìyẹn o. Wọ́n ti wà lẹ́nu ọ̀nà, báwo mo ṣe fẹ́ lọ?
Àní kí wọ́n má worry, kò lè fọwọ́ kàn ẹsẹ̀.
Ṣé ìṣe kórìí ẹ yí?
Tó bá ti ready, wọ́ bọ́ta, kò tó bẹ́ẹ̀. Ṣó ti yẹ? Kò lè ṣe nǹkan kan fún ẹ. Tí ò bá tiẹ̀ jẹ́ pójú dé nǹkan yẹn sìn, máa ní ká sá tiẹ̀ sáré ṣọwọ́ kan sí for the road.
Kábíyèsí, ẹ jẹ́ kí n máa gbọ́, ẹ jẹ́ kí n máa gbọ́.
Are you mad? Is something wrong with your head? Oh, I see. Mi ò ní lè wọlé lóòótọ́. Kúrò lọ́nà fún mi, kọjú kọjú kí wọlé. Kábíyèsí! Kábíyèsí!
Olórí Amọ̀lẹ́gbẹ́. Doctor yẹn ní láti wá fún mi ní treatment nínú ilé ni. O ò lè expect ọba bíi tèmi kó lọ máa queue ní hospital. Ó yẹ kọ́rọ̀ mi ti yí ẹ.
Má fi nù mí, mo mọ̀ jẹ́. Tí wò bá ní nǹkan tó ń hide ni, wàá sọ fún guard pé kó dúró lẹ́nu ọ̀nà. Kó má jẹ́ kémi ìyàwó ẹ wọlé nítorí pé ó wà pẹ̀lú obìnrin mi. Ó rí bá gbàyà ní ẹ, kábíyèsí.
Don't you ever talk to me like that again. Don't forget, I'm a first-class king, and this is my kingdom, and this is my palace, and this is my bedroom.
Mo mọ̀ pé ó máa dé level yìí. Mi ò kàn mọ̀ pé ó máa tètè ṣẹlẹ̀ ni. Àmọ́ kó rántí o, májẹ̀mú tó ṣe fún mi.
Please spare me your gibberish sermons. Ó dẹ̀ ti dé level yìí nìyẹn. And don't forget, nígbà tí mo ṣe májẹ̀mú, I was not a king then. And Gbádégẹṣin nìkan lọmọ mi. Now, bàbá gbogbo ìlú ni mí. I'm the father of the kingdom. Ṣó wá rí obìnrin tó lọ yẹn? She's going to be my second wife. And who knows, possibly I might have the third and the fourth. So you can eat your heart out. Máa wet aṣọ mi pẹ̀lú tears ẹ. Guards!
Kábíyèsí o. Kábíyèsí.
Take this old queen out of this place. Kábíyèsí fẹ́ rẹ̀ jù, and I don't want to be disturbed.
Olórí. Ẹ jọ̀ọ́ ma.
Ṣé o mọṣẹ́ ẹ, àbí?
Kábíyèsí.
Please, I need a breath of fresh air, please.
Olórí.
Kúrò lẹ́gbẹ̀ẹ́ mi.
Mo ké tó, mo màmá ké tó.
Bí a kò kí n sún ẹni, kò tá ti jẹ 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 jẹ. Nonsense.
Kábíyèsí o.
Ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ìyálóde. Ah, mo máa rí yín kẹ̀.
Kábíyèsí o. Kábíyèsí. Kábíyèsí. Kábíyèsí o.
Ìyálóde.
Kábíyèsí.
Ṣé kò sí kí ni?
A ní ká wá kí yín ni.
Kẹ́ wá kí mi?
Bẹ́ẹ̀ ni, àwa bá yín ṣeré ni.
Ó yé mi, òwe ló pa fún mi, ó dẹ̀ ti yé mi. Èmi gan gbọ́fẹ̀.
Ah.
Ó yé mi.
Ẹ ṣó wá rí irú ìdíje báyìí, ilé ìtura ló yẹ kí irú ìdíje báyìí ti ṣẹlẹ̀.
Ó yé yín dáadáa lóòótọ́, kábíyèsí.
Nǹkan tó wà ń bẹ̀ ni pé àwa mọ́jọ́ tá a máa fi pàdé lórí gbàgede, ìwọ́gàn wà ní símbẹ̀.
Ó dà, kò burú kábíyèsí, kò burú kábíyèsí. Olórí o.
Kábíyèsí, irú ìdíje wo lẹ mọ́jọ́ sí?
Ìdíje àwọn arẹwà ni. Kódà òun ni mo yìí ń bá kábíyèsí sọ pé ẹ̀yin ni mo fẹ́ kẹ́ ṣe agbátẹrù ìdíje náà.
Ìyálóde, kí ló dé tẹ̀yin ò ṣe agbátẹrù ìdíje náà?
Ebi wo ni first lady?
Ẹ̀yin ló tọ́ sí i.
Wọ́n ní first lady of the kingdom.
Bẹ́ẹ̀ ni, ẹ̀yin ni first lady.
Kábíyèsí, tẹ bá ti parí ìdíje tẹ́ ń ṣe, ẹ jọ̀ọ́, mo fẹ́ rí yín, ẹ pè mí.
First lady. First lady.
Ìyálóde, jọ̀ọ́ má bínú jàre, má bínú.
Ah, ó yé mi, mi bínú, mi bínú rárá.
So àwọn ọjọ́ mi fún
Kábíyèsí, kábíyèsí o.
Ẹ wo, ẹ̀yin ọmọ, ẹ má tí ì lọ, ẹ jẹ́ kí n fún yín ní nǹkan àlejò. Wo.
Ẹ ṣe gan sa, kábíyèsí o.
Ẹ gbẹ̀lẹ́. Oh my God.
Wow, no moment. Ẹ máa ṣayé lọ, ẹ máa ṣayé lọ. Ẹ ọ̀rẹ́ mi ọba, how you doing? Ṣé wàá pa? Ẹ ṣayé, ṣayé. Ah. Ẹ mọ tí yìí, ẹ mọ tí yìí náà kó ṣe. Rọra ọmọ bó ṣe máa drive, rọra mọ́ o. Yeah. No, I don't think so.
She's the way. She's such a
Ẹ jayé, ẹ jayé, ẹ ṣe tó ṣe wù yín. Ah, ẹ mọ tí mo fẹ́ kó tó sì kúnú lé o. Ẹ mú, ẹ mú, ẹ ṣe tó ṣe wù yín. Codeine náà wà o, codeine wà o, tó bá jẹ́ ẹ̀rẹ́ fẹ́. Mo ti fi sínú fridge.
Wasa.
Nice one. Rolling more, rolling, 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 rolling. Yeah, keep rolling. Nice one. Ọmọ ọba máa jayé ẹ lọ. Ó tẹ̀ lórúkọ tẹ́lẹ̀. Jayé.
Ó mọ̀ pé ọ̀rẹ́ ọmọ.
Ara àwọn kọ̀ọ̀kan ni. Twist, twist, let's see what you've got, man. Come on.
I'm taking it by far.
Yeah. Yeah.
Oya, oya, right now, oya, ẹ paná sí, oya, pẹ́pẹ́pẹ́pẹ́, ẹ gbọ́dọ̀ mi fún mi. Come on, put it off. Put it off.
Ṣì láàfin. Ẹ wo ní gbogbo ìranù yìí, what sort of nonsense is this? Ẹ gbà mí láàfin. Adémọ́lá, Adétọ́lá, Ìbíwùnmí, ah, ó mà ṣe o. Nígbà tẹ́ mọ̀ yí pé fẹ́ ṣe party, kí ló dé tẹ́ ẹ ṣe lọ sí regular club yín, ibi tẹ́ ti máa ń pariwo, ibi tẹ́ ti máa ń ṣayé yín ṣàtìṣàtì jákàjáká? Ẹ ṣe gbàbẹ̀ lọ tó wá jẹ́ pé bíbà ilẹ̀ ti wá mọtí? Tí ó bá gbé kábíyèsí wọ́n ń ṣe meeting láàfin, kí ni ká sọ, kí báwo ni ká ṣe present case wa? Ẹ jọ ẹ.
Olórí, ẹ try láti máa slow down. Ẹ lo chill pills yín now. Ẹ jẹ́ ká jayé ọba náà. Ẹ jẹ́ káwọn tó wà ń ta kọ́ mọ̀ pé bàbá wa ní kábíyèsí. Ọmọ bá ní wá, ẹ jẹ́ àjàyè ọlọ́ba. Ẹ máa ní sùúrù. Ẹ ní láti máa pariwo mọ́ wa, it's unfair.
Ọmọ ọba.
Yeah. Ẹ rí lẹ̀kẹ̀ lọ́wọ́ wa ni.
Ah, really? Ah, Ọlọ́run gbà mí. Èpò mà ti wá dàpọ̀ má lè ká mà báyìí. Ìwọ ọmọ ọba. So ó ti wà lọ́pọlọ yín pọ̀ ọmọ ọba níyín. So ẹ̀yin tó jẹ́ pé ọmọ àlè níyín, ṣé ẹ gbọ́njú mẹni tó bí yín níṣẹ́ mọ bàbá yín ni? Ẹ̀rẹ́ ni tọ́ yín dàgbà. Aṣẹ́wó nìyá yín ṣe dáàfin. Àti ẹ̀gbọ́n títí yín tẹ́jọ́ ọmọ àlè. Ẹ wo díndín ọmọ ọba bòmí tí mo mọ àwọn tó bí ẹ, tí mo mọ̀ pé ọ̀ríjínà ọmọ ọba ni ẹ. Ò join àwọn ilé ọmọ àlè.
Ademola, why is there so much noise? I mean, there's this ranting and somebody's been going on ranting and shouting. I mean, something is just going crazy out here. Somebody's been talking and talking and don't know. What's going on? Ìyá, kí ló ṣẹlẹ̀? Kí ló dé now? Ah ah. Ẹ ṣáà kì í ṣọmọ aláta, ẹ dẹ̀ ń pariwo, ẹ dẹ̀ you just going on and screaming and shouting. Ẹ ṣáà kàwé now. Kí ló dé? Ah ah. Moreover, ẹ dúró náà, mo ń gbọ́ kinní kan, ẹ kinní kan, èèyàn kan ń ṣaṣẹ́wó, ẹ ń pè èèyàn kan láṣẹ́wó. Obìnrin wo ni ò kì í ṣaṣẹ́wó? Obìnrin tó bá ti bímọ, ó ti ṣaṣẹ́wó náà. Kò dẹ̀ ṣe pé àwọn bẹ́ẹ̀ náà ṣe dáàfin o. Àwa náà mú agbọ́tàn. Báwo ń ṣe ọmọlákan máa máa sọ̀rọ̀, a máa máa jábọ̀, a máa máa, no, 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 we don't do that. Meanwhile, ẹ jọ̀ọ́, táwọn ọmọ bá ti ṣẹ̀yìn, ẹ pé àwọn ọmọ kẹ́ bá wọn sọ̀rọ̀. Kí ló dé tẹ́ ń pè àwọn sọ̀rọ̀ náà? Kí ló dé? Ah ah. Anyway, ẹ̀yin ọmọ, ẹ wò wọ́n, àwọn àgbàlagbà sọ pé ẹ̀bẹ̀ là ń bò ṣìkà kó lè ṣe kíni, kó lè jẹ́ ká rí ilé ayé gbé. Ẹ ah ah, Adémọ́lá, ẹ wò, ẹ bẹ̀ àwọn màmá o, kó lè jẹ́ kẹ́ rí ilé ayé gbé o. I don't know.
Ẹ má bínú, ẹ̀yin ìyá.
Ẹ̀yin ìyá wa, ẹ má bínú.
Ẹ má bínú.
Ṣé mi ló ṣìkà, Adéwùnmí? Lẹ́nu ẹ̀, èmi ló ṣìkà.
Èyí ṣe bẹ́yìn lẹ́ ń sọ̀rọ̀ sí, ẹ̀ ń sọ sókè, ẹ̀ fojú gbà. Ẹ̀yin lẹ́ mọ̀rọ̀ náà. Ṣé ẹ̀ tún mọ̀wé mọ́? Ṣé ẹ mọ̀wé? Òwe ni mo pa náà. Oya guys, oya, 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 oya. Just go, go to your regular place. Ẹ jọ̀ọ́, ẹ jáde, ẹ ṣáà kúrò. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, please just go, just go. Just go. Ẹ má kó bá mi o, ẹ má jẹ́ kí n dáràn, mi ò ní mi ní ṣọ̀fọ̀ ọmọ. Ẹ máa lọ, you guys should just go. Ah, ẹ má bá ẹ má lọ fi yín dájọ́. Ẹ máa lọ. Pé o tó pa ẹ sí wọn ló mọ̀ wọn kò ṣì.
Ee, nílé ọba yìí náà, ọmọ àlè, wọ́n mà ti dalé, wọ́n mà ti fẹ́ sọ ilé ọládìlé ahoro. Àbó òrí, ṣé kábíyèsí wọlé kó ní gbogbo eléyìí? Ah, oh my God. Mo wí wí, mo sọ sọ sọ, mo ṣẹ̀ṣẹ̀ rí mi. Ṣetán, ṣetán, fẹ́fẹ́ yàwó, àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Mẹ́rin lérí Olódùmarè.
Olórí, mo ń dá yín lóhùn.
Tó bá yẹ pé irun tèmi ló ń ṣe, wà á ti ṣe pápápá, wà á ti yọwọ́. Olórí amọ́lẹ́gbẹ́ tó ṣẹ̀ṣẹ̀ mọ̀ lẹ́nu tó pè mí fúnra mi, mo fọwọ́ ara mi wọ débí yìí. Òun ló wá ṣe irun ẹ̀, ló ṣe láṣẹ ìṣetán, ó dẹ̀ sọ di project.
Ẹwà tó mi, ẹwà tó mi, ṣe sùúrù.
Ẹ́ mi ṣe o.
Ṣé kó jọ́kọ́ ṣe irun mi kó tí ò ṣe bí tiẹ̀ ìjọ́ ò lè ṣe lè ṣe bó kò wá rí dress ẹ̀ ni. Àjọkọ́ ń fix irun fún mi dáadáa jàre.
Olórí, ẹ pé first time àlàwọn ẹ̀yin lẹ introduce wọn sí wa and a láti treat wọn dáadáa, ṣó ti yé yín? So ẹ má sọ pé mo concentrate jù sórí irun wọn, ó tó bẹ́ẹ̀.
Ẹ torí pé èmi nìyàwó tẹ́tí gbé tipẹ́tipẹ́, òun ló lórí àṣẹ̀ṣẹ̀ gbé.
Èmi ò máa sọ bẹ́ẹ̀ o.
Ẹwà tó mi. Mi mọ̀ pé bíbá yìí súnmọ́ ààfin.
Àwọn ṣẹ̀ṣẹ̀ branch ti bíbà yẹn ni.
Oh, former place wa ibẹ̀ lèmi ṣì ń lọ.
Òun yẹn náà lọ ti kó wa.
Ẹ máa ṣe o, decent beauty, ẹ ṣe àdúpẹ́. Ìjọba mo ibi tí mo máa ń lọ lọ́hùn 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 kí tó di pé máa débí. Àǹtí Títí rán mi sí ọ. Wọ́n ní tó bá ń bọ̀ l'Amẹ́ríkà, Wọ́n ní kí n bẹ́ẹ̀ ṣe, kí n ṣe àwọn aṣọ kan fún ẹ, kó bá òun kó wá.
Ní Rhode Island.
Ẹ nà àti Títí Kùtì àtàwọn ọ̀rẹ́ wọn náà, wọ́n láwọn ṣàfẹ́ ní uniform and all that, but tabada àfiṣà màá sort it out.
Máyégún France náà dúró dè wá. Màṣá náà wà ń bẹ̀. Òun àti ìyàwó, jẹ́ ká tètè máa lọ. Má jẹ́ àforúdé pàtí gbogbo ṣó máa ti lọ ká tó dé.
Ṣùgbọ́n náà mọ̀ pé ó yẹ kí n fine. Ṣé o ò fẹ́ kí kábíyèsí kó rí mi lénìí, kó mú mi wọnú yàrá lálẹ́ ni?
Ẹ ò lè parẹ́.
Sorry, Olórí.
Yes. Oh, okay.
Àwa yàtọ̀ sáwọn olórin tí ò jẹ ṣúgà. Kí ló kàn wá?
This is not bad.
Mo sọ fún ẹ kó máa ṣe dáadáa.
Ẹ orúkọ yín lẹ ẹ, kí lẹ orúkọ yín lẹ?
Ṣé o ti ṣe tán mẹ́rin àbí?
Mákindé.
Mákindé.
Ẹ Tó bá ti rántí sọlọ, but kì í ṣe Sọlọ Mákindé.
Oh, okay. Ọlọ́run á ṣàánú.
Ẹ ṣe gan ẹ̀yin ìjòyè. Now, àwọn olóṣèlú fẹ́ lọ fún second term. Wọ́n ti pè mí pé àwọn fẹ́ support wa, and then pé kí ni káwọn fún ṣe fún mi àti àwọn ìjòyè.
Kábíyèsí, a ní láti support gómìnà yìí, cause ńgbà àkọ́kọ́ ńgbà tó wà ń bẹ̀, ó ṣe títì láti ìlú kejì tó wọ ìlú wa, ó sọdún níbejì, and ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa òun ló fún ní scholarship, so a ní láti support ẹ̀.
Ó di dandan, kábíyèsí. Ẹ wo mọ́ṣáláṣí àti ṣọ́ọ̀ṣì wa nínú ìlú wa yìí, ẹ wo àrà tán dá síbẹ̀ ni, à á support ẹ ni o.
Eyín nìkan tiẹ̀ wá ni. Kábíyèsí, ọ̀rọ̀ gómìnà yẹn ó kọjá bẹ́ẹ̀, ká tó sòsà láti sòsà. Kábíyèsí, tí ẹ ti gbàgbé ni, ẹ rántí pé gómìnà ló sponsor ìgbéyàwó ọmọ mi.
Lọ́wọ́lọ́wọ́ báyìí, a gbọ́ pé ó ń tẹ ìwé láti pín fún àwọn akẹ́kọ̀ọ́ lọ́fẹ̀ẹ́.
Inú mi dẹ̀ dùn pé ẹ mo rí, ẹ dẹ̀ rí gbogbo nǹkan ribiribi tí gómìnà ti ṣe nínú ìlú wa yìí. Ó fi hàn pé tí ẹnu bá jẹ ojú àti. Mo wá fẹ́ kí gbogbo yín kẹ́ lọ sínú ìlú, kẹ́ lọ bẹ̀rẹ̀ sí í sọ fún àwọn aráàlú gbogbo ibi tó bá yẹ kẹ́ lọ, ká lè fún gómìnà yìí ní support. Ó ti yé yín bẹ́ẹ̀. Ó sì gbogbo àwọn youth, àwọn ọ̀dọ́, kẹ́ lọ rí wọn. Ìyálóde, gbogbo àwọn ìyálọ́jà, gbogbo àwọn obìnrin ọjà, kẹ́ lọ yọjú sí wọn. Balógun.
Kábíyèsí o.
Gbogbo àwọn àgbààgbà ìlú, kẹ́ make sure pé ẹ lọ yọjú sí wọn, kẹ́ fún wọn lóbì. Ọ̀tún.
Kábíyèsí o.
Gbogbo ilé iṣẹ́ ńláńlá tó bá wà nínú wa yìí àti industries gbogbo tó bá wà, kẹ́ lọ yọjú sí wọn mẹ́.
Ó ti ṣe é ṣe, kábíyèsí. Àti pé kábíyèsí àwọn
Olórí o.
Kábíyèsí o.
Olórí o.
Olórí, kábíyèsí o.
Kábíyèsí o. Ẹlẹ.
Kábíyèsí.
Ẹ rí mi báyìí.
Kábíyèsí, ẹ yọ̀ǹda wa.
Ọ̀dà àbí sí Ilẹ̀ o.
ọ̀tún. Kábíyèsí.
Ẹ ṣe.
Ó ti ṣe.
Ẹ ṣe, ẹ ṣe máa rí ṣíra máa lọ ní o.
Ọ̀dà.
Ẹ̀yin guys, ẹ jọ̀ọ́, ẹ excuse me. Kábíyèsí, èyí náà mọ̀ pé mi ò lè rí yín bíbá. Alẹ́ ni mo fẹ́ wá rí yín.
Kí ló dé tó lè rí mi báyìí? Sọ nǹkan tó wà nínú ẹ kó rí mi ká kúrò lórí.
Kábíyèsí, ẹ̀yin náà mọ̀ pé ara kì í ṣòkúta. Ó ti pẹ́, kábíyèsí.
Olórí amọ̀lẹ́gbẹ̀ẹ́, ó tiẹ̀ mọ̀ kó ti dàgbà ṣá.
Àgbà.
Ó mọ̀ pa gbàǹtarẹ̀ yìí ṣá. Kò ń sún ẹni.
Ìgbà wo ni mo dàgbà pé?
Kábíyèsí, oúnjẹ ń ti ready sir, oúnjẹ ń ti ready.
Ebi ò pa mí.
Wo, màá sọ fún ẹ tí má ti ready.
Adélẹ́yẹ, Adélẹ́yẹ, ṣé o mọ̀ pé bẹ́ẹ̀ mi àti ẹ jọ sọ́kọ́ lélẹ́yìí?
Bá inú ẹ mọ́. Èmi ló lanu mọ́ lórí, ló la ẹnu ẹ gbàgà, ló la orúkọ mọ́ lórí. Èmi Adélẹ́yẹ Adégoróyè, ọ̀kan lọ́mọ keje ìlú Ìlẹ́rẹ́, ló ń la orúkọ mọ́ orí Adébẹ́yẹ. Ìyá, kúrò wájú mi, kúrò wájú mi kí tó porí adé ṣépè fún ẹ. Nonsense. Níṣekúṣe.
Kábíyèsí.
Oh, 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 kábíyèsí, oh, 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 please, oh, oh, oh.
Kí ló ń ṣe ẹ́ ń sìn? Ó ti ń débi tó lápẹ̀rẹ̀.
Ẹ wo kábíyèsí, ó ní nǹkan tó ń dùn mí lọ́kàn tí mo fẹ́ sọ fún yín.
Àdùnní, ó tún ti ní ìdòwò àbí?
Kábíyèsí, kò ń ṣọ̀rọ̀ owó nìkan. Tútù lóyún fún yín. Ẹ dẹ̀ mọ̀ pé mo ti ṣẹ́yún mẹ́ta kan fún yín tẹ́lẹ̀. Kábíyèsí, ẹ jọ̀ọ́, mo ò fẹ́ ṣẹlẹ̀. Èmi náà fẹ́ dolórí láàfin.
Àdùnní, Àdùnní, dìde, dìde, dìde. Kò ṣe máa ń ṣe eléyìí náà, ṣó ti yẹ? Wà ní sùúrù, máa fún ẹ ní 200,000.
Kábíyèsí, mo ti gbọ́ yín. Ah, kábíyèsí, mo ti lọ.
Adélẹ́yẹ, ọ̀rọ̀ ò yà mí lẹ́nu rárá. Ìwọ díndín first class king.
So?
Ìwọ díndín ọkọ ìlú. Ìwọ father of the kingdom.
Yes.
In your palace, in your room.
That's right.
Ordinary ọmọ ọ̀dọ̀. Ọmọ ọ̀dọ̀ lásánlásán ló tún bá lájọṣepọ̀. You should be ashamed of yourself.
Amọ̀lẹ́gbẹ́, ó tún la orúkọ mọ́ mi ní orí. Ó dàbẹ̀ ni pé ilá ẹ̀ fẹ́ ga ju onírè lọ nínú ààfin. Ìwọ ti gbàgbé ni pé ìṣe tí a bí ẹrú la bí ọmọ. What if she's a maid?
Àmọ́ Adélẹ́yẹ, ọkọ mi, tí n bá ṣẹ̀, ò ṣe dáríjì mi. Ohunkóhun tí n bá ṣe fún ẹ, ò tí ì sọ fún mi kí n tiẹ̀ mọ̀. Gbogbo bó ṣe ń treat mi láàfin kò dáa. Ó tún disgrace mi lójú ọmọ ọ̀dọ̀. Kò síbi tí mo bá dé báyìí, wàá máa yẹ̀yẹ́ mi káàkiri. Ó ti sú mi, ó ti rẹ̀ mí, ó ti wá ní mi lára, kábíyèsí. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, kábíyèsí. Ó dẹ̀ try kó treat èmi náà bí olórí láàfin. Kó o fò wọ̀ mí wọ̀ mí. Ọba Adélẹ́yẹ. Jọ̀ọ́, mo fi orí adé bẹ̀. Dáríjì mi tó bá jẹ́ ẹ̀ṣẹ̀ ni.
Don't touch me.
Ah! Kábíyèsí. Adélẹ́yẹ, ibi tí mo wà lélẹ́yìí tó ṣe ìlérí fún mi tó lónìí dà mí. Adélẹ́yẹ ó dalẹ̀. Adélẹ́yẹ dà mí. Ah! Kábíyèsí, ó wá fi mí dẹgẹrẹ ààfin. Kábíyèsí wá ń bà mí nínú jẹ́. Kábíyèsí ń bà mí láyé jẹ́. Ah! Ah! Kò dùn mí nínú láàfin. Ah! Hey! Adélẹ́yẹ, ó ti ṣẹ̀ mí. Adélẹ́yẹ, ó ti ṣẹ̀ mí. Adélẹ́yẹ ti ṣẹ̀ mí. Adélẹ́yẹ ti ṣẹ̀ mí gan. Ah! Ó dẹ̀ ṣèlérí fún mi o, Adélẹ́yẹ. Ó dẹ̀ ṣèlérí fún mi o, Adélẹ́yẹ. Kò burú. Hello, ọkọ mi. Ah, mi ò wà okay. Kábíyèsí ni. Kábíyèsí ti ṣẹ̀ mí. Bàbá ẹ, Gbádégẹṣin, bàbá ẹ fi ojú ọlá mi gbolẹ̀ láàfin. Ó gbé obìnrin wá láti ta pẹ̀lú ọmọ mẹ́ta, mi ò sọ̀rọ̀. Mo fi ṣòsùn, mo fi para Gbádégẹṣin kó má bàa sọ mí lẹ́nu. Kábíyèsí wá ṣe pabambarì.
Ó tún fọ́mọ ọ̀dọ̀ mi lóyún. Ha! Tó bá bẹ̀ mí, mi ò ní gbọ́, Gbádégẹṣin. Tó bá bẹ̀ mí, mi ò ní gbà, Gbádégẹṣin. Bẹ́ẹ̀ ni, tinú mi ni màá ṣe fún kábíyèsí. Kábíyèsí ti ṣẹ̀ mí, ó ṣẹ̀ mí, ó ṣe Ọlọ́run, ó dẹ̀ ṣe ẹlẹ́dàá mi. Ó dáa, kò burú. Ṣèbóun ló ṣèlérí fún mi. Kò burú, mo ti gbọ́. Ó dáa, ó dáa, ó ṣe ọkọ mi. Kò burú.
Olórí Amọ́lẹ́gbẹ́, olórí Adéwùnmí, ìlú ló pè yín o. Kábíyèsí fẹ́ fi ọmọ ìyálòde, ó fẹ́ fi ṣèyàwó, àmọ́ kó má bàa bá yín lójijì, òun la ṣe ní ká fi tó yín létí. Àbí kí lẹ rí sí i?
Balógun, kí wọ́n rí síbi ibo? Àṣẹ lọ bá pa ọba kì í dábàá. Ẹ ń bá sì wojú àṣẹ ọba àwòwò wò wò ń dá àkàlẹ́ béèrè lọ́wọ́n lórí ìmọ̀ràn lágbà yín. Ẹ wò, ẹ̀yin olórí, ṣe é rọ́mọ ẹ mú un gẹ́gẹ́ bí ọmọ ni, ẹ mọ́ mú un rogún, àbí?
Ẹ wò ó, bó bá tiẹ̀ ṣẹ̀yìn, ẹ bá mi foríjì, àbí kẹ́ pè mí, kẹ́ sọ fún mi, mo mọ bí ṣe máa bá wí. Ọmọ bíbí inú mi ni, èmi ni mo bí ẹ. Ojúkan ẹ̀pà, ojúkan èrè ni, kò ní níwájú, kò ní lẹ́yìn. Ẹyọ kan ṣoṣo tí mò ń wojú ni òun náà mo dẹ̀ fi ṣèkejì ara. Ẹ wò, ẹ jọ.
Ìyálóde, ọwọ́ kí ló ń tẹ́ná? Ẹ má fojú ọlá gbolẹ̀. Tí èèyàn bá ṣe pọ́, èèyàn fẹ́ yí ọ̀tọ̀ Ọlọ́run, ṣé ẹ lè ríru ọmọ yìí kéèyàn sọ pé kọ́mọ wà fún wa? Ẹ ń bá tiẹ̀ rúrú ẹ̀ sí kábíyèsí gan bẹ́ẹ̀ pé èèyàn rán ayákìlá sí kábíyèsí ni kábíyèsí, àbí tí n bá sọ̀rọ̀ ẹ máa he mí o. Ẹ wo, ẹ̀yin olórí, àbí kí lẹ rí sí ní tí mo sọ?
Àti gbọ́, àti gbà, you're most welcome.
Thank you. Ẹ olórí Adéwùmí.
Àti gbọ́, àti gbà.
That is too sharp. Ẹ wálẹ̀.
We've heard.
Ok, ègbó èmi ò lẹ̀.
A jẹ́ pé ọ̀rọ̀ ti yanjú ara ẹ̀ nù. Kábíyèsí, ẹ̀yin ló wá kù sí lọ́wọ́ kẹ́ ẹ̀ mọ́jọ́ ìyàwó báyìí. Bẹ́ẹ̀ni.
Èmi ṣe mà ní tó bá ti yá kì í ìyẹn gbọ́dọ̀ jẹ́ ọpẹ́ mọ́ o.
Àjọ mu náà.
Ẹ má wà jáde adájọ́ tó pọ̀, ẹ̀yin olórí, torí kó lè jẹ́ gbàtẹ́ bá wà ní. Mo rò pé ká fi sí bí òpin ọ̀sẹ̀ tí ń bọ̀ níparí oṣù. Kábíyèsí o, kábíyèsí mi yóò gùn, ẹ lò pé pẹ́. Àwọn àgbà bọ̀, wọ́n ní èsúnmọ́ni là á mọ̀ sí ẹni. Kábíyèsí, kò sẹ́ni tó ní mọ̀ pé bẹ́ẹ̀ ṣe rí rèé o. Kábíyèsí, gbogbo àtẹ̀yìn àtẹ̀gbọ́n yín jọ ń wà ń, kò sẹ́ni kankan tó gbàdúrà kẹ́ ẹ débẹ̀.
Kí ló wá dé?
Èmi gan kẹ́ ẹ ti pé mo gbàdúrà, ṣùgbọ́n ìfaramọ́ tán. Ẹ mọ̀ pé bẹ́ẹ̀ tí ń ṣe ń gbà náà o, ó sì lè rú ń ba gbogbo èèyàn. Ẹ mọ̀ pé ẹ ti bẹ́ẹ̀ pẹ́ láìkì ìṣẹ̀ṣe pé èèyàn máa tọ́ sí gìlá, yóò máa fi yín gbóbìn lẹ̀, èèyàn máa jẹ̀gbìn tútù, ẹni ẹ lè ṣe irú rẹ ẹ bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ ńlá yà wáyé pé àwọn olóyè gan tẹ́ ẹ bá dórí oyè ẹ lè wà dọ̀ àti sàlẹ̀ ìdí oyè.
Ẹ̀tàn ní gbogbo ẹ̀, ẹ̀tàn ní ẹ̀tàn ní gbogbo ẹ̀. Ta ni mọ́ńdàlá o? Ta ni ipò ọlá o? Èmi ti rọra mi pín pé mo lè débẹ̀ yẹn nígbà tẹ́gbọ́n mi wà ń bẹ̀. Ṣé wọ́n á wá fi mí sórí oyè nígbà tẹ́gbọ́n mi wà ń bẹ̀ ni? Ẹ̀tàn ní gbogbo ẹ̀, pretense ni.
Kábíyèsí, tí ìbá ṣe pé bẹ́ẹ̀ ṣe ń sọ yìí o, Ọlọ́run ló yọ mí o. Tí n bá lọ búra lẹ́yìn tí mo ní á ní ìdógún kọjọ ó ti mú lówó ẹ̀ ńlẹ́ o. Rẹ̀ mi ó ti sọ pé èmi ti ń rò pé ẹ pé bí ẹ ṣe ń bá náà yóò máa wò pé ẹ tẹ bá fẹ́ yan olóyè gan ẹ rò wá lóyè àti sá secondary school ẹ rò tẹ́ ẹ joyè pé torí ẹ sọ̀rọ̀ ọba ẹ gbogbo wa náà tẹ bá sọ̀rọ̀ báyìí, ẹ kẹ́ tó dákọ̀ pé ipò ọba lẹ́ẹ̀kan báyìí, ẹ lọ lecture lecture lecturer ni mí, lecture lecture lecturer ni mí lẹ́ máa sọ. Àwọn máa ń rò.
Pretense ni gbogbo ẹ̀.
Tí ẹ tún wá máa tó tún á bà mí lẹ́rù, tó tún bà mí lẹ́rù ni pé ẹ pé tẹ́yìn bá ń wò yín gbà náà, ẹ mọ̀ pé kábíyèsí, ẹ lè níyàwó kan àtààbọ̀ débi pé ẹ̀fẹ̀ méjì, ẹ̀fẹ̀ mẹ́ta.
Èmi.
Ṣé mi tí mi ò lè níyàwó kan àtàbọ̀? Àbí kí n fẹ́ sí gan.
Kábíyèsí, kábíyèsí.
Ẹ ṣe mi, mo pé lọ́mọkùnrin.
Ọlọ́run tóbi, àmọ́ inú mi ti ẹ̀ dùn, inú mi dùn dẹ́ pé ẹ dórí oyè, ẹ dórí oyè, Ọlọ́run sì jẹ́ mi yógùn, ẹ lò kún wọn bàbá ńlá yẹn, ẹ lò gbó tútútú. Torí ṣé má parọ́ fún yín, ẹ̀gbọ́n yín náwó o, wọ́n náwó.
Ẹ̀gbọ́n mi náwó.
Kábíyèsí, èmi àti òsì níta àgbà lọ́wọ́ nínú lọ́ọ̀kan o, tèmi tiẹ̀ tó wá yàtọ̀. Kábíyèsí, dọ́là wọn máa ń fún mi, wọ́n lé mi já náírà wọn fún òsì ńlọ fa gbogbo tí mo fi ń tẹ pa mọ̀ ń tẹ̀sán mọ́rọ̀ wọn láàfin gbà náà pé ẹ wá o, àwọn ní wà lórí oyè o, ẹnìkan ni o, olórí làgbórí fún o, iṣẹ́ dọ́là mò ń ṣe.
Ọ̀tún.
Kábíyèsí, ẹ̀ pé dọ́là ó strong, ó strong. Àmọ́ bóyá bẹ́ẹ̀ ṣe á náwó náà, bóyá tó jẹ́ wọ́n bọ́ sí fast lane ikú owó bí a ṣe ń rí owó nǹkan, torí n bá kú lọ́dọ̀ wọn láàárọ̀, tí n bá tún padà rọ̀lẹ́ pé ọba lọ́la kankan, bóyá ti ẹ̀ gba lónìí ni, torí èmi bóyá gba lónìí tí wọ́n kọ́lé ni kàn kó lé alọ́ gba wọn ẹ pé bóyá kọ́lẹ́tàrà kan kò sí.
Nígbà tí mo dẹ̀ ti wá bọ́ sípò ọlá yìí sí, ṣé kí n má jọlá ọba yìí?
Ẹ jẹ́ o, ẹ jẹ́ o, kábíyèsí, ẹ jẹ́, ẹ dákun, ẹ jẹ́. Ẹ mọ̀ pé ọlá tẹ ẹ bá jẹ ǹdọ́ bá rúnlẹ̀ làwọn náà mọ̀ ṣá, tẹ́ ẹ bá jọlá sáà mọ̀ ṣá yèpẹ̀ jẹ ni, sáà mọ̀ ṣá yèpẹ̀ jẹ ni. Ẹ kábíyèsí, ohun tẹ́ bá fẹ́ ni ẹ máa jẹ́ ń gbọ́. Ṣe rí èmi gbogbo ẹnu mi sọ o, ẹran lèmi ń fọ́ sọ, kì í ṣe eégún o. Kò sí tẹ́ fẹ́ mú lùdọ́wọ́ yín ò tó, kódà bẹ́ẹ̀ fàdí ọlọ́mọ ṣe ti mọ tí mo sọ, kó mi tó bímọ rí tẹ́ bí olójú èso bíi méjì bẹ́ẹ̀ fẹ́ tẹ́ pé ó ti rí ìdádójú ìṣẹ́ tí ó bí yín tẹ́ pé àbí ìtẹ́ pé lọ sí family planning fún tẹ́wọ̀n pé òní bí mẹ́wàá, gbogbo mi tẹ́ bá fẹ́ agbára mi ká bẹ́ẹ̀ sì àfẹ́ tẹ́ pé yín lẹ́jà nù rà tẹ́ pé tẹ́ bá mú fún rẹ̀ ní ọmọ ké tẹ́ pé kíké rẹ̀ ṣe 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 yóò jẹ́ kíké fọ́lọ́ kọ̀ pé yé kábíyèsí ó yé kábíyèsí kò sólúwẹ̀ nílùú kò sẹ́ni sẹ́ni èèkàn ọ̀dàmọ́ ló dùn ó, ẹranko tijú Ọlọ́run ni, kò sẹ́ni tẹ́mi ò lè bá fa nítorí yín o kábíyèsí. Ǹdẹ́ tiẹ̀ tí a ṣe fún mi wáìnì tí bá sọ fún yín pé mò ń rú ẹ̀rí, tí bá sọ fún yín pé mò ń rú ẹ̀rí, ètò tí a jọ mí lójú mi wáìnì pé tí n bá ti mú fún rẹ̀ ní wọ́n gbọ́dọ̀ fún mi lọ, èdè tí mi ó fún rẹ̀ ní ọ̀lọ́.
Sandra, báwo ni ṣo ti ṣe tán bẹ́ẹ̀? Ìwọ ńkọ́? Ṣé last one náà ni àbí? Ok. Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ má worry, ẹ̀yin wá máa lọ tí máa parí irun madam tó kù. Ẹ gbà. Ẹ fi wọ́n mọ́tò. Ẹ má worry, máa ní máa pa àwọn tó máa bá mi clean up. Okay, kẹ́ take care. Olórí. Olórí. Láti ẹ̀ẹ̀kan tí a ti ń bá yín ṣe rò, mo mọ̀ pé nǹkan kan ṣe yín. Ó dà pé ń sunkún sínú. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ẹ́?
Kò sí nǹkan kan.
Olórí, ẹ má sọ fún mi pé kò sí nǹkan kan. Mo mọ̀ pé nǹkan ń ṣe yín. Ẹ kò fẹ́ sọ fún mi ni. And I could be of help.
Mákindé, sórí ọ̀rọ̀ tó wà nílẹ̀, Ọlọ́run nìkan ló lè ràn mí lọ́wọ́.
Lóòótọ́ ni olórí, but mo fẹ́ kẹ́ rántí pé Ọlọ́run ò lè sọ̀kalẹ̀ wá ràn yín lọ́wọ́. Èèyàn bíi tèmi àti yín báyìí ló máa rán síra wa. And láti ìgbà tẹ́ tí ń wá síbí báyìí, ẹ máa ń múnú gbogbo wa dùn bí báyìí ni. So nǹkan wa lè máa ṣe yín sìn kí wọ́n ṣe bíi pé mi ò rí. Nǹkan tó bá wà ń bẹ̀ ni kẹ́ ẹ sọ fún mi, olórí.
Mákindé, ṣé mo wípé mo wà in the midst of so many people and yet I feel so lonely. Gbádégẹṣin ọmọ mi tó yẹ kó ṣe kejì mi, but he's not here in Nigeria. Tó bá yẹ pé ó wà lẹ́yìn, àjọ máa sọ̀rọ̀, àjọ máa ṣeré, àjọ máa ṣe gbogbo nǹkan tá a bá fẹ́ ṣe. But now he's not here.
Láti ìgbà tí ìṣẹ̀lẹ̀ yìí ti ń ṣẹlẹ̀ sí mi, ṣó mọ̀ wípé ìwọ ni the only person tó rí mi tó dẹ̀ mọ̀ pé nǹkan ń ṣe mí?
Mo lè sọ wípé inú mi dùn pẹ̀lú nǹkan tẹ́ sọ ń sìn, wípé mi nìkan ni èèyàn tó notice pé nǹkan ṣe. I'm so happy. But olórí, mo ń fi kinní kan dá yín lójú. Any help, anything tẹ́ bá need, ẹ pè mí lọ́wọ́ kan, màá wá bá yín ṣe.
Ṣorí ìlérí kò jẹ́ nǹkan kan lójú èmi. Ọba Adélẹ́yẹ tó wò yẹn, oríṣiríṣi ìlérí ló ṣe fún mi, but to no avail.
Olórí, olórí, èmi fi ń dá yín lójú báyìí, anytime, any day tẹ́ bá need ìrànlọ́wọ́ mi, mo mean tẹ́ bá need help mi, máa ṣe fún yín. That is a promise.
Yeah. Yes. Yes, come in. Hey. Hi.
Come on. Olórí, ẹ need gbogbo eléyìí, for God's sake.
Ah.
You don't need it.
Okay.
See, studio ni mo wà tí mo rí text message urgent. God. Olórí, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Yes.
Ẹ need gbogbo nǹkan tẹ́ ń ṣe.
All right.
So kí ló urgent, kí ló ń ṣẹlẹ̀ ń sìn? Ẹ jẹ́ kí n concentrate lọ́fíìsì. Kí ló dé?
All right, let me begin from kí ló dé. Nǹkan tó dé ni wípé mi ò fẹ́ lọ sáàfin lọ sùn lálẹ́. Mo wá wò pé okay, mo lè pè ẹ́ now so that we spend some time together. In fact, mi ò fẹ́ dé ààfin rárá. You and I will spend this time together. Tó bá dẹ̀ di lọ́la, wá dẹ̀ máa lọ sáàfin. You don't get. You don't get it.
Yeah, mo get.
You get it. Okay.
Olórí, ẹ mọ nǹkan tẹ́ ní ìdí.
What?
Ẹ ní láti máa lọ sílẹ̀.
Èmi?
Yeah, kẹ́ lọ relax sílẹ̀. Mo ṣe mọ́ ẹ̀pẹ́ tí wọ́n ti ní.
Mi ò lè lọ sílé.
Why? Come on, come.
Tony, Jọ take dictate wọn torí ibi tó ń lọ, ṣó ti yẹ?
Kábíyèsí.
Gba nọ́mbà yìí sílẹ̀: 08155 44
Yes, sir.
Kábíyèsí o.
2.
Ẹ kú fàájì. Ẹ èmi náà fẹ́ sáré jáde síbẹ̀ yẹn.
Oh, it's all right, that's okay.
Mi ò ní pẹ́ dé.
Okay, má pẹ́. Okay. Tony. Well, I mean, for some time now, nínú ààfin, ó mọ̀ pé olórí has been very sad and dull and she's very unhappy. But lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, mo kàn notice pé ó kàn inú ẹ̀ kàn dùn, ó kàn bright, ó ń bubble. I mean, àbí ò notice ẹ̀?
Kábíyèsí, èmi náà ní the same observation because lánàá wọ́n kàn déédéé wá bá mi pé ṣé mo ti jẹun, and it has been a long time tí wọ́n ti béèrè irú question bẹ́ẹ̀ yẹn ní ọwọ́ mi. So mo dẹ̀ rò pé bóyá wọ́n kàn ní mood swing ni. Ṣé mo pé the only constant thing in life is change.
You're right, you're right.
Yes, sir. Sir, orí 44 lẹ ṣe wà.
23 23 27.
Bá nà yín lénìí, ẹ máa mọ̀ pé ọkọ̀ tó wà nù kíní ẹ kí.
Okay.
Irọ́ ni, kò jẹ mí. Two.
Ọmọ tí improve o. Ah, àbúrò, báwo Sure, okay.
Báwo ni?
Ẹ realize pé all of a sudden ni olórí àgbà di the happiest person nínú palace.
Kí lórí tó fi sọ bẹ́ẹ̀?
Mo máa jókòó sí living room mi, wọ́n wá bá mi, wọ́n ní kí ló ṣe mí. Mo ní kò sí nǹkan kan. Wọ́n ní ṣé mo broke ni? Mo ní bẹ́ẹ̀ ni. Ẹ wò, ẹ wo nǹkan tó fún mi.
Wow. Ẹ wo, èmi náà ní similar experience pẹ̀lú olórí.
Really?
Mo sneak in lọ sínú yàrá kábíyèsí. Mo lọ jí owó mú bẹ́ẹ̀. Bí olórí ṣe ká mi mọ́ bẹ́ẹ̀ ni. Normal olórí tó máa pariwo mọ́ mi pé ó lè má sọ. Wọ́n sọ anything. Nǹkan tó bá fún mi ni pé wọ́n wá pè mí pé, "Adémọ́lá, wá, tó bá nídìí owó, wá máa sọ fún mi, wá máa fún ẹ." Ó yà mí lẹ́nu.
Bí àwọn ti ronú pìwàdà ni ẹ. Yeah, èmi believe pé kò séèyàn tí ò lè change. Àwọn náà ti change ni ẹ. Àbí kí ló fẹ́?
Maybe.
Ẹ wò, èmi fẹ́ lọ ṣe shopping, màá rí yín later.
Ah, wá, ṣó máa dáná owó yẹn ni?
Wonder shall never end.
Seriously.
Mẹ́ ìwọ ló kù tó tí ní testimony nípa olórí. Bóyá kí ìwọ náà lọ gbowó tiẹ̀. Ọmọ, let's play.
No, ní sùúrù náà, ọ̀rọ̀ owó là ń sọ yìí náà.
Wọ́n ti fi tó mi létí ní ẹnu ọjọ́ mẹ́ta yìí pé o kì í wá sí palace wá sùn. Ibo ló máa ń rí lọ?
Oh my goodness, wonder shall never end. Ah ah. Ǹgbọ́n ló bẹ̀rẹ̀ sí ní wá concern about me, kábíyèsí?
Question tí mo bí ẹni kò dá mi lóhùn.
Ah, ok, kábíyèsí, ìgbà tí ìbànújẹ́ sọ orí àgbàlagbà mi kò dùn, mo wá wò pé ó better kí n jáde, kí n lọ máa flex, kí n máa fi máa pàrònú rẹ̀. Torí tí n bá wà nù ilé tí ìbànújẹ́ bá ba ayé mi jẹ́, ṣé o mọ̀ wípé tí n bá kú, tí n bá gbọ̀nà ọ̀run lọ, you have other wives tí wọ́n máa bá ṣayé, kódà o ò ní mọ̀ pé ìyàwó kankan ti kú àtọ̀. Àbúrò mi ò yẹ. Thanks for caring.
I see. I see. Yes. Go and do your job. Make sure you track her. All right? Good. Tell her. Open up my flex.
Bá a súré,
Lọ báyìí ni wọn kì í ṣe wọn bá. Ah! Ẹ̀jẹ̀ aṣọ. Tony!
Kábíyèsí.
Alabama. Ẹ lọ jíṣẹ́ tí mo rán yín.
All right, sir.
Mákindé. Mákindé. Yeah! Ah! Àgbà mi. Mákindé. Ah! Yeah! Mo kú ọ́! Mákindé! Mo dára Mákindé! Mákindé.
Ẹ gbà mí o, ẹ! Àǹtí! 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 Ẹ gbà mí o, àǹtí! Àǹtí! Àǹtí!
Kábíyèsí.
Really, really.
Kábíyèsí.
Yes.
Inú mi ò dùn. Inú mi ò dùn pàápàá. Daddy, láti US, etí mi ti kún. Now that I'm here, I've confirmed a whole lot of things. Daddy, ẹ̀yin fún ọmọ ọ̀dọ̀ lóyún. Ìyẹn tún wá kú toyúntoyún. Daddy, it's so sad pé ọjọ́ kan náà ni Adémọ́lá, Adétọ́lá àti Ìbíwùmí wọ́n fò ṣánlẹ̀ ni wọ́n kú. Daddy, it's everywhere. It's everywhere pé ẹ̀yin ẹ mú ìyàwó yín, ìyẹn olórí tó jẹ́ ìyá tèmi, ẹ tì wọ́n mọ́lé bí criminal. Daddy, to crown it all up, ẹ mú secret admirer or secret lover mummy, ẹ mú yẹn ẹ lọ pa. Daddy, it's wrong. Daddy, it's very, very.
Shut up! Idiot. You wọ́n accuse me pé mo pa àlè ìyá ẹ̀. Is that it?
Kábíyèsí, with all due respect, mi ò accuse yín and mi ò tó bẹ̀ láti accuse yín. But sir, tí mo bá jẹ́ ọlọ́pàá, ẹ̀yin ni first suspect. Torí pé bí pé ẹ̀kọ́ mọ́ fi ọwọ́ ọlá gbá òbí ẹ̀ lójú ni, bí pé ẹ̀rọ pé fine, kí ló fẹ́ ṣe, kí làwọn ẹbí ẹ̀ fẹ́ dánwò, bí kò dá ṣe nìyẹn, and the better way of doing things. Daddy, now that I'm here, all these things have to stop.
Or what? Or what? Gbadegesh, you listen to me. Padà sí America bí tó ti ń bọ̀. That's where you belong. Nǹkan tó ṣẹlẹ̀ mi ò lè yé ẹ rárá.
Daddy, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ mi tí ò lè yé mi? Tell me, sir. It's okay. Now I understand. Hmm? Mommy was right about you.
Oh, right about what?
Yes, she said it all. She said you have changed. That power has intoxicated you. That you're no longer the father I used to know. That you're no longer the caring father I used to know. Daddy, wealth, fame, and power has gotten all over you, and I can see it.
Now you listen to me, son. Change is the most constant thing in life. Now get out of my face. But is that not for me? Nonsense. Mo ẹran játijàti. Mi ni wọ́n wá ń ṣe gẹ́gẹ́gẹ́ torí mo pa àlè ìyá ẹ̀.
Palace guards ló sọ fún mi pé bí ló wà tó ń wá omi ẹkún mu. Listen, àwọn ọmọ tó ti kú kò sunkún jù báyìí lọ, wọn ò lè padà mọ́. Wọ́n ti fi kú ṣàgbà wá.
I am not crying because the kids died. Mo ń sunkún kémi náà lè lọ bá wọn bí tán wà. Kí lè má ṣe yá wọn lọ. Because I can't live without my kids. I can't.
Ní sùúrù, ní sùúrù, ṣùgbọ́n madam, èmi gan ń gbé ìgbésẹ̀ kan nípa olórí amọ̀lẹ́gbẹ́. She'll pay for this.
Kábíyèsí, tí ìdájọ́ tí yín bá pẹ́ jù, èmi á ṣe ìdájọ́ yìí fúnra mi. I would pay back by myself.
Olórí amọ̀lẹ́gbẹ́, àfìgbà tó fẹ́ tú ààfin mọ́ mi lórí. I'll make you sorry.
Don't let me be mad at you. Hmm? Don't let me mad at you. I want to see my mother and nobody can stop me, okay?
No,
And don't touch me.
No disrespect intended. I am sorry for the insubordination. But we are acting on the king's order. Ọba sọ wípé anybody ò gbọ́dọ̀ wọnú bí báyìí, regardless of who that person is.
No.
I am very, very sorry.
Guys, listen, listen. Má bínú pé mo pariwo mọ́ yín. Just try to understand me. You see, I came all the way from America to see my mother, and it's just very, very important.
Prince, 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 with all due respect, ẹni tó bá rán níṣẹ́ la máa ń bẹ̀rù, a kì í bẹ̀rù ẹ̀ tá bá máa jẹ fún.
Ọkùnrin ni wọ́n náà, I understand.
Ìwọ kọ́ ló lọ, ìyá ẹ̀ pa mí lọ́mọ, ó rò bọ́ máa escape ni, ó lè lọ.
Oyún méjì ló jábọ́ lára ẹ̀, èyí tó tún gbé síra yìí mọ́mọ́ bí tó ti rí ẹ́ láì dẹ́tẹ̀ nìṣó nìṣó nìṣó.
Ẹ jẹ́ n kó gold mi.
Góòlù wo? Wọ́n ní bó bá kó góòlù yìí kú lèèyàn kó má jẹ́ kíkú tẹ̀lé mi ní ilé fojú sunkún ọmọ.
Mọ́tò mi ńkọ́? Mọ́mì mi jẹ́ kí mọ́tò mi.
Mọ́tò wèrè wo? Jọ ní ìjọjà rẹ. Mọ́tò wo? Mọ́tò kan ní kókó, táyà ní kókó. Júbẹ̀ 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 júbẹ̀. Wọlé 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 jàre. Wọlé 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 wọlé. Ọlọ́mọ jẹ́ ń dáràn, má jẹ́ fojú sunkún ọmọ. Ẹyọ kan ṣoṣo tí mò ń wò lójú. Nítorí lọ, ah, orí mi ẹlẹ́dàá mi ò jẹ́. Ní ìbọn láwọn mi dá májẹ̀mú pé mo máa fojú sunkún ọmọ.
Ká tiẹ̀ gbé mọ́tò kan, mọ́ mi.
Mọ́tò kan, táyà ni kò lọ kó táyà.
Ìfàbíyì, àwọn olóyè wá sáàfin mọ́ nítorí pé wọn ò mẹ́ni tí kò kàn, wọn ò mẹ́ni tí olórí amọ́lẹ́gbẹ́ máa tún pa next. Kódà bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, olórí Adéwùmí wà lẹ́yìn àtìmọ́lé fún ẹ̀sùn apànìyàn. Mo kàn fẹ́ kó bá mi yẹ̀ wò kí n lè mọrú agbára burúkú wo ló ń lò tó fi ń ṣiṣẹ́ ibi wọ̀nyí, kí n lè mọ sẹ̀ríà tí máa dá fún.
Kábíyèsí, bọ́rọ̀ bá rúni lójú àbílẹ̀ léèrè. Wájú ọ̀pọ̀ gbọ́, ẹ̀yìn ọ̀pọ̀ gbọ́, olùmúrọ̀tún ọ̀lùkọ̀ràn lọ́sì, àárín ifá ìta ọ̀run, ẹ̀wà awo àwọn awo èmi lọ̀gbẹ̀rì, má fi bí péré, má fi re pé bí, má fòlòlò fọrùn. Bá a bá fẹ́ mọ lójú àríran, èyí tá a fẹ́ báyìí báyìí ní wò. Bá a bá fẹ́ mọ lẹ́sẹ̀ àrìn, bẹ́ẹ̀ já ńlá bá sọ àrílò mi, bí kọ̀ọ̀kan ńlá bá sọ àrílò odò.
Kí ló ń wí? Kí ló ń wí?
Kábíyèsí, ọmọ omi ni olórí amọ́lẹ́gbẹ́ lóòótọ́.
Ẹ mo mọ̀ yẹn, èmi ti mọ̀ yẹn tẹ́lẹ̀.
Ṣùgbọ́n látìgbà tí ẹ ti bá olórí amọ́lẹ́gbẹ́ gbé ẹbọ ni olórí amọ́lẹ́gbẹ́ ti dẹ̀yìn lẹ́yìn àwọn ẹgbẹ́ burúkú yìí. Kábíyèsí, Olórí Amọ́lẹ́gbẹ́ kọ́ ló wà nídìí gbogbo rògbòdìyàn tí ń ṣẹlẹ̀ láàfin, kì í ṣòun rárá.
Ta ló wá wà nídìí ẹ̀? Ta ló wà responsible? Lẹ́ni tó threaten me openly ní gbangba. Ta ló wà ńbẹ̀? Ta ló ń ṣe é?
Àtùpà kì í rídìí ara ẹ̀. Kábíyèsí, ẹ̀yin lẹ wà nídìí gbogbo hílà hílo tí ń ṣẹlẹ̀ láàfin.
Èmi?
Bẹ́ẹ̀ ni.
How is that possible?
Prince, ẹ dẹ̀ sure pé àwọn people yìí máa wá lé ní báyìí?
Wọ́n máa wà.
Time ti lọ.
Time báyìí náà lọ máa ń dé sí i. Ó tiẹ̀ ní ìkan lára àwọn tó máa ń gbẹ́jà wá yẹn. Ọmọ tó bá rí yẹn, ó pupa báyìí. Very fine girl. Mo máa ń fẹ́ kó gbẹ́jà yẹn fún mi wá personally ni.
Ẹ ń tẹ̀ láti sọ fún mi wípé nítorí ọmọ ẹlẹ́ja tútù la ṣe wá sí bíbá ẹ tí lówó púpọ̀ nìyẹn o. Tí owó yín bá wá ya déètì, amọ́lẹ́gbẹ́ ò ní dámọ́ lójú yín o, ọmọ ẹlẹ́ja tútù ló dẹ̀ máa wà ń bẹ̀.
Amọ̀lẹ́gbẹ́, ah, ah. Wo, jẹ́ ẹ̀ sọ kọ́kọ́ fún ẹ. Ìwọ, èmi, àtọmọ wa. This is a happy family which I am very sure pé inú Ọlọ́run ọba gan ó dùn sí.
Ẹnu ó dùn jù.
Amọ̀lẹ́gbẹ́, jẹ́ ẹ̀ sọ kọ́kọ́ fún ẹ.
Kí ni?
Sórí ẹnikẹ́ni tí a bá bí nínú obìnrin àbí tá a fi abẹ tá a fi gbẹ̀bí ẹ̀, kó jẹ́ ọmọ kékeré ni, kó jẹ́ àgbàlagbà ni, bá fẹ́ wọ àárín wa, ikú oró ló máa kú.
Ọlọ́kùnrin pèpè, please don't call yourself.
Wo bí ariwo ẹkún ṣe ń sọ ńlé wọn láàárọ̀ la máa sọ lọ́sàn-án, á sì máa sọ lálẹ́. Bá ṣe wà yìí o, èmi, ìwọ àtọmọ mi, kò sí ẹnì kankan tó lè wọ àárín wa mọ́ láéláé.
Oh, okay, please, I believe you. You I love you and I love our family too.
Àṣẹ àṣẹ́gun.
Ah, time wo làwọn people yìí máa wá dé sí i? Wẹ́sẹ̀ ń ro mí, baby, let me sit down.
Ọmọ obìnrin máa bá mi ṣẹja yẹn.
What?
I'm very sure ọmọ favourite mi.
Ah, ah, trust me now. Ẹbí mi àmọ́lẹ́gbẹ́ ni. I always make you happy.
Ìfẹ́ kọ́ ọmọ mi náà kó mú ẹja jẹ dáadáa.
Àbá.
Kábíyèsí, ìdí tí Olúomi fi fàṣẹ sí májẹ̀mú tẹ́ ẹ dá lọ́jọ́ kìíní àná òun ni pé ohun aláṣẹ ìkejì òrìṣà ní Olúomi gbọ́, àti wípé ọba lọ́la tún ní. Kábíyèsí, yàtọ̀ síyẹn, Olúomi tún wò ní pé dandan ni kí òun fàṣẹ sí nítorí pé ọmọ omi lolórí Amọ́lẹ́gbẹ́. Ìdí tẹ́lẹ̀ fi jẹ́ bẹ́ẹ̀ ni pé nígbà tí àwọn òbí olórí Amọ́lẹ́gbẹ́ tójú ọmọ ń pọ́n wọn, ọ̀dọ̀ Olúomi ni wọ́n ti lọ tọrọ olórí Amọ́lẹ́gbẹ́. Kábíyèsí, ìdí tí olórí Amọ́lẹ́gbẹ́ ò fi wá bímọ kankan mọ́ òun ni pé ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta, ìyẹn ẹ̀yin, olórí Amọ́lẹ́gbẹ́ àti Gbádégẹṣin, ẹ fẹ́ jẹ́ kí ẹnikẹ́ni wọ àárín ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta. Kábíyèsí, tí ẹ bá tètè lọ tú aláìṣẹ̀ sílẹ̀, àfiyèsí, tí olórí Amọ́lẹ́gbẹ́ bá fi ṣe bẹ́ẹ̀ tó bá fi lè ṣaláìsí, òpó òlù máa yẹ̀. Bẹ́ẹ̀ni. Kábíyèsí, àwọn ilé o.
Fadélẹ́yẹ.
Béèrè ọ̀nà kan kì í ṣìnà.
Ẹ má jọba. Ó ní ohun tí mo rí tí mo fi sọ. Mo mọ̀ kó padà bọ̀ wá dà báyìí náà ni mo ṣe ń kígbe pé kó má jọba, àmọ́ fi gbogbo ṣaláì gbọ́ àfìgbà tó jọba.
Olórí, fi èdè nù, má bínú. Àgbà tí ọba bínú lọmọ rẹ̀ máa ń pọ̀. Ọmọdé kẹyìn ẹ̀kọ́ jẹ́ kó máa ra lẹ́nu. Wọ́n ti lu kábíyèsí lọ́wọ́. Kábíyèsí ló ní ká wá bẹ̀ ọ́. Dákun, olórí, má bínú. You just forgive and forget.
Lókòsí. Aṣọ ò bọ́mọyẹ mọ́. Lókòsí. Ọmọyẹ ti rìn wọ́ ọjà.
Olórí Amọ̀lẹ́gbẹ́, olórí, olórí.
Orí tó mo mọ̀ bí mo ké tó mo mọ̀ ké tó.
Ẹ kúlé o, ẹ kúlé. Ẹ̀yin ni mò ń bá wí.
Agbọ́ àdáhùn.
Kí ló ṣẹlẹ̀? Kí ni ìtumọ̀ yẹn? Kí ló fẹ́ fa ilé ìwé agbọ́ àkíyín ni?
Ṣé tí mo yẹlẹ̀ ń béèrè? Ẹ wò lẹ́ni lẹ́ni a máa kó kúrò nílé yín.
Ẹ máa kó kòǹgò ń bò lẹ́ ń lọ. Kí ló ṣẹlẹ̀?
Kò sí nǹkan tó kọ́ ẹ pẹ̀lú bí tá à ń lọ. Torí bad influence lẹ́jẹ́ nílé ayé wa. For that reason, a máa fi ilé ilẹ̀ ní alẹ́ yìí.
Òótọ́ ọ̀rọ̀ ló sọ.
Sórí gbogbo àwọn ọkùnrin tó ń wá síbi tán láwọn fẹ́fẹ́ wa, gbogbo wọn létí lé dànù tán torí pé wọ́n ṣe ọmọ president, wọ́n ṣe ọmọ governor, wọ́n ṣe ọmọ senator. Mọ́mì, ǹjẹ́ yìí mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọkùnrin yìí wọ́n ti di èèyàn ńlá tí a lè déwájú wọn?
Ṣé torí ẹ̀ lẹ ṣe wá sọ pé fẹ́ kúrò?
Òótọ́ ọ̀rọ̀ lẹ ti gbọ́ ẹ̀ ní òní ìlà máa kúrò nílé.
Gbẹ́nu yín sọ̀hún, ẹgbẹ́nu yín dà sẹ́gbẹ́ kan. Kí ni ìtumọ̀ yẹn?
Ẹ wò, ẹ wá gbogbo gbàtẹ́ máa ní ká gbẹ́nu sọ̀hún, ká gbẹ́nu dákẹ́, àwọn táìmù yẹn ti kọjá. Bẹ́ẹ̀ ni mo sọ fún. Ẹ dúró, ẹ̀yin girls, ṣé kìí ṣe pa tí ń gọ̀? Ẹ fi ìpa tí ń sùn lè ṣá. Ẹ wojú mi dáadáa mọ́ mi. Ẹ̀yin lè máa kókó ònú ilé yìí fún wa. Lẹ́ni dání kò ní dọ̀la.
Láyéláyé ẹ padà, kò sí ohun tó jọ. Ẹ sọ fẹ́ni tó ṣe é fún yín pé irọ́ ló pa. Ẹ kó gbogbo ọ̀rọ̀ tẹ́sọ yẹn dà sínú àpò yín. Èmi á kó ònú ilé tèmi tí mo fọwọ́ mi kọ́, kò sí ohun tó jọ.
Ó dàbí pé ẹ ti gbàgbé pé ògùn ojú tiwa gan wà nù nǹkan tẹ́ ń pè nílé yìí.
Bẹ́ẹ̀ni.
Anyways.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, kò sí wàhálà. Tẹ bá di wípé ẹ fẹ́ máa lọ, ẹ lọ kó ẹrù yìí, ẹ máa lọ, mo yọ̀ǹda.
Ẹ mà ṣe o, mo ti mọ̀ pé máa ní ká máa lọ náà ni. Àbí ìka ọjà ṣe tiẹ̀ bẹ́ẹ̀, àwa máa lọ. Àtọ́pà ní lọ, ṣùgbọ́n ká kúrò nínú ilé ẹ máa fún ẹnì kọ̀ọ̀kan wa ní ₦500,000 each. Láì jẹ́ bẹ́ẹ̀, gbogbo nǹkan tá a jọ ṣe tí ilé fi jó, òun ni gbogbo aráyé máa bá wa dá sí.
Bẹ́ẹ̀ni.
500,000.
Bẹ́ẹ̀ni.
500,000.
Òótọ́ ni.
500,000. 500,000. 500,000.
Yes.
Ó ti dàbẹ́, ó ti yé mi, ó jẹ́ 2 million, àbí? Nítorí pé nǹkan tá a sè tí lè fi jó kí gbogbo ẹ̀ má tú síta. Ẹ tiẹ̀ ti ṣe tẹ̀ bò mí láṣìírí. ₦2 million, ₦2 million, ₦2 million. Kò sí wàhálà. Ó dà tẹ̀tẹ̀ ẹ̀ ṣe níwọ̀nba pé 2 million. Tó bá di ní àárọ̀ ọ̀la, máa fún yín ní ₦2 million.
Better o.
So she now she dey talk. Ah ah. Hey, if not, ah, wow.
Ṣé fẹ́ gbọ́? Èmi ò súnmọ́ léyìí lálẹ́ yìí o. Ẹ̀dẹ̀ ń ṣe á pé kí ló ṣẹlẹ̀? Ṣé yìí ò rí bá ṣe bá mọ́mì yẹn sọ̀rọ̀ pé kán fún wa ní ₦500,000 each? And she didn't say a word. Ṣé yóò mọ̀ pé wọ́n máa yẹn lè pa wá kí lè ọ̀la tó mọ̀ ni? Me, I no want to. Abeg.
Ah, Alpha. I don go. Me. Yeah.
Kábíyèsí o. Kábíyèsí o. Kábíyèsí o. Kábíyèsí.
I'm sorry, I don't understand. Kí ló ṣẹlẹ̀?
Kábíyèsí, torí tá a ṣe ránṣẹ́ pé yín náà nù. Ẹ̀yin lọ́tọ́ sí ipò baba ńlá yín láàyín ni Ọlọ́run ti lé yín kò ń jẹ́rù yín, ẹ gorí ìtẹ́ baba yín.
Sherry, I need to explain certain things to you. Sherry, I still don't understand. And like seriously, say, ìgbà tẹ́ pè mí, ẹ kò ní pẹ́ fẹ́ rí mi ni. So why are you doing this? Nǹkan tẹ́ ń ṣe yóò tí ì yé mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ̀rí, kò sẹ́lòmíì tí adé ìtọ́sí bí kò ṣe yìí. Lágbára Elédùmarè, ẹ gbó.
Àṣẹ.
Ẹ tọ́. Pẹ́pẹ́ lewu ṣarọ́, àtẹ̀pẹ́ ńlẹsẹ̀ tẹ̀nà. Àrọ́mọgbọ́mọpọ̀ ń tàdán ilé àdán ìṣòfò. Olórí náà ó ṣiṣẹ́ bí.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Ẹ jọ̀ọ́ kábíyèsí, ẹ jọ̀ọ́, ta ni ẹni? Ṣé ìyàwó ni àbí ọ̀rẹ́bìnrin?
Ìyàwó mi ni.
Ìyàwó gangan ni.
In fact, a jọ wá láti Amẹ́ríkà ni.
Gẹ́gẹ́ ṣe gẹ́gẹ́. Dákun, sógbédè tiwa.
Kódà ó fẹ́ gbọ́ ju ẹni tó ń gbélé lọ. Àbí díẹ̀?
Yes, mo gbọ́ èdè Yorùbá dáadáa. Although ìlú òyìnbó náà bí mi sí, but èmi àti àwọn òbí mi a máa ń wálé dáadáa.
Ó parí nù. A jẹ́ wípé kábíyèsí wa rèé, olórí wa náà rèé.
Ó tán, ó tán, ó tán.
Ó ti dà báwọn. Balógun, ìyálóde, ó sì sẹ́rí ọ̀rọ̀ ti sọ̀rọ̀ ẹ̀ báyìí o. Kábíyèsí, ẹ nílè lọ lónìí torí òní báyìí lẹ máa wọ̀ pẹ̀lú. Ẹ wá bá wa sọ fún olórí lọ́la ẹ pé wọ́n fún wa láàyè.
Just like that.
That is how it's supposed to be.
Ó ti dòun náà nù.
Kábíyèsí, ẹ̀tọ́ yín ni ayé bàbá yín fákùmù ní sí ń bẹ̀ lásìkò tí yín.
You see, tẹ́ bá insist, it's a call to duty and it's a service to